Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
So DJ Babjé.
Bàbá.
Ẹ ń fẹ́ kí ẹ tún gbé ọ̀rọ̀ àwọn ilé kíkọ́ tàbí ilẹ̀ títà. Ẹ ń fẹ́ gbọ́ lé níṣẹ́ mọ́ rísìn.
Kí ni reason, Alhaji?
Ètò ń ṣe mí ò ṣe àwọn ilẹ̀ fẹ́ẹ̀kì.
Ok.
Ètò ń ṣe mí kò gbọ́, kò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan bí àwọn ilẹ̀ fẹ́ẹ̀kì, ilẹ̀ fẹ́ẹ̀kì, ilẹ̀ fẹ́ẹ̀kì. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́lẹ̀ ti yín ẹ̀yìn ìrànlẹ̀ dúró tòsí.
Alhaji, ibi tílẹ̀ tí ẹ wá ń sìn.
Níbo ni?
Kẹ́lẹ́ bá mọ̀ pé àpárọ̀ Australia nílẹ̀ wà. Àwọn tó ti rà á sìn, à ń pile gbogbo visa wọn là ń pile jọ kọ́kọ́.
Visa àbí document wọn?
Gbogbo visa wọn ó ti fẹ́ dé.
Visa báwo? Ṣé ìyẹn tó ń bá wọn ṣe visa ni?
Irọ́ tẹ́mọ̀ á ti ralẹ̀ on their behalf, so à ń dúró kí.
Ṣe é sá mọ̀ pé wọ́n ní Australia lópin ayé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Nítorí ẹ̀ náà làwọn náà ṣe lọ sí lọ́ṣẹ̀ wá ralẹ̀ síbẹ̀ yẹn.
Síbẹ̀ pé sódà táwọn bá ti kú tán.
Ẹ̀hẹ̀n, wọn á kọ ẹ̀yìn kùlé Ọlọ́run níbẹ̀ yẹn.
Wọ́n kàn bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn bá ti kú, wọn á kàn yí gbirigiri sálùkì àwọn ọmọ yìí. Àwọn tẹ̀ ẹ́ talẹ̀ fún tòsí gan, wọn rí ilé wọn kọ́.
Alhaji, àwọn tó lọ ra Àwọn tá a lọ talẹ̀ lè fún ṣe fẹ́ mọ̀ wọ́n.
alẹ́ fẹ́ lọ talẹ̀ ní Australia. Èmi ò fẹ́ mọ àwọn tí ó tí ó kàn bọ̀ sẹ́yìn kùlé Ọlọ́run.
Alhaji, àwọn tó jẹ gbèsè sí side bíbà ẹ̀.
Wọ́n jẹ gbèsè. Àṣẹ wá fún ọ ńlẹ̀ tọ̀hún yẹn lọ́fẹ̀ẹ́ ni?
Irọ́, wọ́n ra ilẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, wọ́n ra ilẹ̀ ńbẹ̀ yẹn ni wọ́n ra ilẹ̀.
Ṣùgbọ́n wọ́n jẹ
Wọ́n jẹ gbèsè sí bíbà yìí sẹ́mọ̀ kó ní gbèsè tó ní pé òun gba Australia wá. Ohoho.
Ẹ owó tó fi wá lọ ra lẹ̀ lọ Australia. Ṣé kò yẹ kán fi clear gbèsè?
Owó yẹn ò pọ̀. Owó yẹ owó tó fi ra lẹ̀, owó ilẹ̀ yìí bíbá gbogbo èmi ní Nàìjíríà, Ghana nílẹ̀ tí wọ́n, Aláàjì, ilẹ̀ wọn bẹ̀ yẹn.
Side ìbòlẹ̀ wá tà lóhùn?
Ah, ẹ fẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Ṣé kò ṣe stadium wọn?
Irọ́, irọ́, kì í tẹ̀ ṣe bí stadium wọn.
Tàbí stadium wọn.
Irọ́ yẹ, ìjọba wọn fọwọ́ sí pé ká tàbí ọwọ́ omi tó súnmọ́ bí àlùkìyámọ̀ ìkíní yẹn, ibẹ̀ yẹn láti Ẹ̀hẹ́, akọ̀mọ́ tí wọ́n wọ, akọ̀mọ́ tí wọ́n wọ bẹ̀ báyìí ni ibẹ̀ la sanfi.
Ti pé táyé bá ti fẹ́ parẹ́, wọ́n kàn Side ibẹ̀ ìjọba fún yín ní.
Ẹ̀ wọ́n fòǹtẹ̀lù ni.
Gẹ́gẹ́ bí ojúlówó talẹ̀ talẹ̀ tí ń talẹ̀ káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ ni. Àwa nìyẹn.
Australia lọ́pọ̀ tó sún kan báyìí.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Àwọn tẹ́ ẹ talẹ̀ fún tòsí gan òrìlé kọ́ síbẹ̀.
Alhaji.
Australia tẹ pé àti tẹ́ ẹ bá pòórá sí àlè rí yín mọ́, ibẹ̀ lẹ́ tó wá fẹ́ lọ́ọ́ ralẹ̀ sí.
Ọ̀dà, ẹ̀yin ẹ̀ máa wò, Alhaji, máa tó kó àwọn customer, máa tó kó wọn lọ.
Eléyìí tó wá wá yàtọ̀, ẹ̀yin lẹ tó ń ṣe visa àwọn eléyìí.
Ẹ bẹ́ẹ̀, à ń dúró ní kí gọ́ọ̀mẹ̀ntì ọkọ̀ approve ni. Nígbà tó ti wọ́n ṣáà ti bọwọ́ lu gbégi ni àwọn tó ṣáà ralẹ̀, wọ́n á ṣáà rí àǹfààní àti wọlé.
Sọ tọ́ra lẹ̀ yẹn, ibi lẹ ti fẹ́ kó wọn lọ. Kò sí àwọn tó ń gbé lọ́hùn.
Irọ́, kì í ṣàwọn irọ́. Àwọn tó jẹ sẹ́mọ̀ bí àwọn tí mo tẹ̀ talẹ̀ fún náà ẹ kó síbi tí owó erinjà ti wà ò tó, Aláàjì.
Ó ti yé mi.
Àwọn bíi gọ́ọ̀mẹ̀ntì, àwọn bíi ará gọ́ọ̀mẹ̀ntì tó kówó jẹ tó ti mọ̀ pé tíjọba bá kú o.
Ó ti yé mi. Ìjọba ò ní lè wá wá sí Ẹ́mbáàsì wọn lọ sí wọn jọ tira wọn dálùkì àwọn ọmọ.
Ẹ wọ́n lè wà lọ Australia. Ẹnu kọ́ ẹyin kulé tó wà lẹ́ńkulé kínní, wọ́n máa jù sínú àlùkìyámọ̀ báyìí ní.
Tó ẹ kí àwọn ará ilé kọ́lé mọ̀pá àti dé sórí ètò.
Ǹjẹ́ a fi àsìkò yìí a fi ń tọrọ, a fi ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Elédùmarè pé ìwọ Ọlọ́run ọba Èdùmàrè, a ti bẹ̀rẹ̀ ètò yìí tó jẹ́ wípé a ti bọ́ sínú agbami ètò. Elédùmarè máa bá wa lọ, wá bá wa parí ètò yìí láyọ̀ àtàlàfíà.
Kọ́mọ́dà bíi tọmọkùnrin tí ń kọrin lọ tí gbogbo ẹ padà Mo rí pé wọ́n padà bẹ́lẹ̀ lórí stage kan yìí.
Ẹ̀hẹ̀, tó padà dojúrú. Tó padà bẹ́ẹ̀lẹ̀.
Wọ́n bẹ́ẹ̀lẹ̀ kan lórí stage.
Èyí tí mo ṣe gbàdúrà yẹn náà nìyẹn. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé sórí ètò, ẹ wá gbọ́, kálukú mú èrò tiẹ̀ wá ni.
Bó bá ṣe rí lójú oníkálukú.
Bó bá ṣe rí lójú orí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bá a dé ṣe ń sọ, a ti wà lórí justice for Mohbad Látọjọ́ tó ti pẹ́.
Ìwàkuwà lẹ́lú ẹ̀ dẹ̀ máa wá nǹkan tó bá sọnù.
Gbogbo bí tẹ bá mọ̀ wípé a tún lè fight fún lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo àwọn nǹkan tẹ bá mọ̀ pé bàbá Mohbad ní láti put into places, gbogbo ẹ̀ pátápátá ni kẹ́ sọ. Gẹ́gẹ́ bí mo yẹ sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn kan wà, wọ́n máa ń believe pé bàbá Mohbad ò gbọ́ wa. Mo dẹ̀ ń fi àǹfààní yìí, mo fi ń sọ fún wọn wípé bàbá Mohbad ń gbọ́ wa 24/7. Tí wọn ò bá gbọ́ wa live, wọ́n ń wò wá padà lórí YouTube.
Kódà wọn tiẹ̀
Tó dẹ̀ jẹ́ wípé gbogbo ń tẹ́ bá sọ pátápátá ló ń gbọ́, tó jẹ́ wípé gbogbo èyí tó bá ṣe àǹfààní, tó yẹ pé àwọn àti lọ́ọ̀yà wọn á jọ jókòó, wọn á ní nǹkan báyìí lọ sọ bí, nǹkan báyìí lọ sọ bí, kílẹ̀ tó rò bí a tún lè ṣe, wọn á jọ gbé yẹ̀wò. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń ṣe. Ẹ má rò bóyá ẹ akàn ń sọ for talking sake ni.
Ọ̀rọ̀ tiẹ̀ ti kọjá kéèyàn máa
Rárá. Ibi tá a dé yìí, ibi tá a dé yìí, Ojú ọ̀gbagadè gẹ́gẹ́ bó ṣe sọ ni.
ojú ọ̀gbagadè Nàìjíríà.
Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí i, ẹ má bá wa kà lọ.
Tó bí a ṣe máa ń sọ fún yín, ẹ jẹ́ ká fi polówó iléeṣẹ́ ti OEA ká fi bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé pé níléeṣẹ́ OEA, àwọn ìwúre kan bẹ tó jẹ́ pé ọdọọdún ni wọ́n máa ń ṣe. Kí là ń pè ní ìwúre? Ìbádùn náà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lọ́nà ti ìṣẹ̀ǹbáyé, wọ́n ní ilé agbára kan níjẹ̀bú Òde tó jẹ́ pé ọdọọdún náà máa ń ṣí sílẹ̀. Oníkálukú láyé ìjọ́ wọ́n máa ń lọ ń submit àwọn nǹkan wo ni wọ́n fẹ́ kó bá wọn parí ọdún yìí tó jẹ́ nǹkan tó ń dùn wọ́n lọ́kàn tí wọ́n fẹ́ kó bá wọn wọnú ọdún tuntun. Wọ́n á ṣe prayer yẹn, wọ́n á wá send ẹ̀, wọ́n á fi ránṣẹ́ fún wọn. Ẹ̀ẹ́dẹ́rì pé tó bá fi máa dọdún tó ń bọ̀ lóòótọ́, ń tẹ́ ẹ fẹ́ kó bá yín wọ ọdún tuntun yẹn á dẹ̀ padà. Èyí tẹ́ ẹ fẹ́ òun lẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa rí. Nǹkan tí wúri ọdún tuntun yẹn tó wà fún nìyẹn. Tọdún yìí tó ti wá bẹ̀rẹ̀, wọn àti ìbẹ̀rẹ̀ o, àwọn èèyàn ti ń forúkọ sílẹ̀ torí December ni wọ́n máa ń ṣe. Bẹ́ẹ̀ bá ṣe tètè pè wọ́n pé kí wọ́n bá yín kọ orúkọ yín sílẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni kíní yẹn ṣe máa tètè kàn yín sí. Ẹ̀wọ̀n bí bàtí yẹn gba nọ́mbà ni.
Bẹ́ẹ̀ni.
So ìwúrí ọdún tuntun tọdún 2024 òun la tún polówó báyìí. Dandan wá kọ́ ni pé kẹ́ ẹ wá sílé o, ẹ kàn pé nọ́mbà tá a bá ti fún yín, èmi báyìí báyìí láti bí báyìí báyìí báyìí, nǹkan báyìí ni prayer point mo fẹ́ filẹ̀ pé mi ò fẹ́ kó bá mi wọnú ọdún tuntun. Á dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn àpàdà bọ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ nọ́mbà tí mo sọ fún yín pé ẹ máa pè personally, òun tó àwọn ẹni tó wà ní department yẹn nìyẹn. Ẹni yẹn lẹ máa bí lè sọ fún pé nǹkan báyìí báyìí, prayer point báyìí báyìí, àwọn tó máa ń take record nìyẹn. +2349150491169, +2349150491169. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +2349150491169. Lẹ́ẹ̀kan sí: +2349150491169. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ dàrú, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn tí ó tó jẹ́ àwọn dádì àtàwọn mọ́mì wa nínú ilé, wọ́n máa bá wa tàn mọ́lẹ̀ sí i.
Lágbára Ọlọ́run.
Kí ló fẹ́ dàrú nínú ọ̀rọ̀ yẹn ni pé ìyá Mohbad àti àwọn apá kan nínú tí ń Wùmí, ìjà tó ti bẹ́ sílẹ̀ láàrin wọn. Ní ọjọ́ tí ẹjọ́ kòrónà yẹn ń lọ lọ́wọ́, mo sọ kinní kan fún yín pé inú mọ́tò ni mo dúró sí. Ìyá Mohbad ń kọjá lọ, ó dẹ̀ gba ẹ̀gbẹ́ gbogbo àwọn tó jẹ́ team Wùmí nínú eléyìí tí ọ̀túnba tó ní kán gbé amọ̀ tank kán gbé lọ sí ilé ẹjọ́ kòrónà yẹn.
Ilé ẹjọ́ Corona.
Ọ̀túnba yẹn wà ń bẹ̀, wọ́n tó bíi mẹ́fà. Ìyá Mohbad wá kọjá, kò kí ẹnì kankan wọn. Bí ìyá Mohbad ṣe wọlé tán, ọ̀rọ̀ tí àwọn ọ̀túnba yẹn mú bẹnu, ẹ má gbàgbé pé ọ̀túnba ló ní kíjọba gbé amọ̀ tank lọ síbẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n mú bọ ẹnu òun ni wípé ìyá Mohbad ti dalẹ̀ àwọn. Nǹkan tán sọ láàrin ara wọn nìyẹn. Ọ̀túnba yẹn àtàwọn kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn pé ìyá Mohbad ó ti dalẹ̀ àwọn, ẹni tó bá dẹ̀ dalẹ̀ á balẹ̀ lọ. Ibi tí mò ń lọ nìyẹn o. Wọ́n lẹ́ni tó bá dalẹ̀ á balẹ̀ lọ. Ah, kí ni ìyá Mohbad gan ṣe ló fi jẹ́ pé ọ̀rọ̀ ìyá Mohbad àti ẹ̀ tí ìwà mọ tẹni tí ìyá Mohbad ń ṣe gan báyìí? Torí pé àwọn team bàbá Mohbad, wọ́n ní kán má lajú lẹ̀ o, kí ìyá Mohbad má jẹ́ pé wọ́n fẹ́ lò ó fún bàbá Mohbad ni. Àwọn apá kan nínú team Wùmí, àwọn náà tún ní, àwọn náà tún láwọn ò tó trọ́ọ̀sì ìyá Mohbad mọ́, ipe ó rí àwọn ní court, kò dẹ̀ kí àwọn, ó dẹ̀ gba ẹ̀gbẹ́ àwọn kọjá, ipe kàkà kò kí àwọn, bàbá Mohbad tó jọkọ̀ ẹ̀ ló lọ kí. Wọ́n ní so ìyá Mohbad ti dalẹ̀ àwọn, ẹni tó bá dẹ̀ dalẹ̀ á balẹ̀ lọ. Ìbéèrè ni pé ṣé a lè sọ pé ìyá Mohbad kò tún ṣe dáadáa pẹ̀lú àwọn team Wùmí mọ́ ni, àbí kí tún ní tọ́lá náà tó kọ́ yìí bí wọ́n ṣe ń sọ? Kódà wọ́n fẹ́ lè sọ pé tán bá rí ìyá Mohbad ńjọ́ yẹn ní kọ̀rọ̀, wọ́n fẹ́ lè sọ pé àwọn máa dá sẹ̀ríà fún ẹ. Mọ́ bá ṣe ń sọ wọ́n lẹ́yìn náà wò, irú ìyá Mohbad kọjá lára gbogbo àwọn ìkódẹ̀ kí àwọn jòsì tó wá jẹ́ ọ̀dàlẹ̀ ló lọ ń kí. Obìnrin yẹn ti gbàbọ̀dé fáwọn nìyẹn dẹ̀, ẹni tó bá dẹ̀ dalẹ̀ á balẹ̀ lọ. Bó ṣe sọ nìyẹn. Ǹjẹ́ kí ni ká sọ pé ó ṣẹlẹ̀? Team Justice tó wà fún ti bàbá Mohbad, wọ́n ń bẹ̀rù ìyá Mohbad. Àwọn Wùmí náà ní team ọ̀dọ̀ wọn náà tó ti ń bẹ̀rù ìyá Mohbad. Kí la lè sọ ní kókó? Because ọ̀rọ̀ ìyá Mohbad yìí ò tí a fẹ́ yé yẹn mọ́. Ẹ mọ̀ pé bí ọ̀gá bá wọ bì kan, oríṣiríṣi aṣọ ẹ̀ yóò máa yí padà, yá máa change, á máa change. Òun la fi ní kí àwọn ará ilé kan bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Àmọ́ ká tó lọ sọ́dọ̀ wọn, ẹ jẹ́ á mú látọ̀dọ̀ yín.
Alhaji, ọpẹ́ ní fọ́lọ́run. Adẹ̀rọ gbogbo àwọn aráalé wípé a dúpẹ́ lọ́wọ́ wọn o, pé wọ́n kù fọmọnìyàn ṣe, wọ́n ṣe gan. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan tí mi ò fi taratara wà òkè pẹ̀lú ẹ̀. Ẹ ní bàbá Mohbad tó jẹ́ ọkọ ìyá Mohbad ní ìyá Mohbad lọ kí.
Ẹ bí àwọn ọ̀túnba yẹn bí wọ́n ṣe sọ nìyẹn, wọ́n ní kàkà kó kí àwọn, wọ́n ló wà lọ kí bàbá Mohbad tó jẹ́ tó jẹ́ ọkọ ẹ̀.
gẹ́gẹ́ bí Ọ̀rọ̀ àwa tí Ẹ já kí wọn, ẹ já kí wọn.
Ẹ já sáré kí àwọn tó ti wọlé sórí ìlà. Great grandma.
Àti kí wọn látẹ̀.
Great grandma ti wọlé. Akí great Akí great grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò mà.
Màmá, ẹ káàbọ̀.
Adẹ kí Mr Benjamin Gbógunmi láti America.
Gbógunmi.
Akí Mrs Oti Títílayọ̀ láti Àkúrẹ́. Akí Ajírọ̀bà wa ti wọlé, Ajírọ̀bà ti wọlé.
Àjí bàbá.
Mr Olúmíwá Fọlágbadé, akí wọn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ bàbá.
Mrs Susan Ogunaike láti California, ẹ káàbọ̀ sórí ètò yìí. Adẹ kí Evangelist Stephen káàbọ̀ láti UK. Mr Azeez Ọlámilékan láti Libya. Mr Seun Ajumobi láti New York, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tàtún ni Grandma Fúnmi láti UK, ẹ ṣeun. Ta ló tún wà ń bẹ́ẹ̀ o? Ọlọ́wọ́ bọ́tì náà ti wọlé, ẹnjìnì Akínọlá.
Bàbá.
For now, ẹ jẹ́ ká dàdú bẹ́ẹ̀. Táwọn ìbá tó ti wọlé, á jẹ́ kẹ́ máa gbọ́ tó. Ẹ jẹ́ ká tẹ̀wájú lórí ètò yìí.
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, mo dẹ̀ ní èmi ò fi taratara gbà kọ́ máa pe
Lady Adéjọkẹ́ Gíwá David, àwọn náà ti wọlé sórí ètò.
Kọ́ máa pe bàbá Mohbad ní ọkọ ìyá Mohbad. Lóòótọ́ báwọn yẹn ṣe pè nìyẹn, But àwa tá a jẹ́ loyal fans fún justice for Mohbad, torí àwọn èèyàn ti misquote àwọn kankan tó jẹ́ wípé wọ́n believe pé bàbá Mohbad là ń ṣiṣẹ́ fún.
Bí wọ́n ṣe pè nìyẹn. Tí ó ń dẹ́ ṣàwọn.
Àwọn kọ́ là ń ṣiṣẹ́ fún. Then mo dẹ̀ need láti tún correct nǹkan kan. Nfẹ́ mo need láti correct nǹkan kan. Àwọn èèyàn kan tún máa ń sọ pé ẹ wọ́n gba lọ́ọ̀yà fún bàbá Mohbad. A gba lọ́ọ̀yà fún bàbá Mohbad torí bàbá Mohbad kọ́ là ń jà fún. Mohbad gangan la gba lọ́ọ̀yà fún. Ó kàn jẹ́ pé Ní nǹkan ṣe.
Mohbad nìkan ṣe.
Ó kàn jẹ́ wípé bàbá Mohbad ló ṣíwájú gẹ́gẹ́ bí wípé àwọn náà ń jà fún justice for Mohbad.
Àti gẹ́gẹ́ bí bàbá ọmọ.
Gẹ́gẹ́ bí bàbá ọmọ. Then ká ní pé ìyá Mohbad náà join ní bàbá Mohbad ní a máa ní Mohbad náà la gbà fún.
Mr. Ọlá, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Ọlá Akínpé, ẹ káàbọ̀ sórí ètò láti Houston, Texas. Ẹ ṣé gan sáré. Mr. Ọlá ti wọlé sórí ètò. Adẹ́kí Miss Fọláṣadé náà báwọn náà wọ́n káàbọ̀. Bákan náà la kí Mrs. Adéyínká láti London. Ẹ ṣé gan ni.
Àwa náà rí i wípé ìyá Mohbad fẹ̀kàn tẹ́lẹ̀ wọn ò sí lára justice for Mohbad. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, apá ọ̀dọ̀ àwọn Wùmí ni wọ́n wà. Tó afantán náà mọ̀ tó ti ń pè é lọ́dàlẹ̀ àná ni wọ́n kí àwọn ibi táwọn dúró sí.
Ẹ ṣe rí ẹni tá a bá nà báyìí lára ń ta ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó dẹ̀ tún wà nílẹ̀ yìí náà, a tún lè fi wé pé tó bá tètè gbọ́ bọ̀bọ̀ bẹ́, ọ̀bọ̀ á gbé ẹ gbọ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni, torí àwọn tí wọ́n jẹ́ anti-justice, irú àwọn Ọ̀túnba yẹn ń sìn and co, bí ìyá Mohbad ò ṣe kí wọn ní court, ó look like ìyá Mohbad ń gbàbọ̀dì fún wọn lóòótọ́. Wọ́n á dẹ̀ believe pé gbogbo àṣírí àwọn nìyá Mohbad máa tú. Bọ́ Alájì, ẹ má wàá jẹ́ ká wà carried away.
Gẹ́gẹ́ bí kò ti jọ wà tẹ́lẹ̀.
Pé wọ́n ti jọ wà tẹ́lẹ̀. Nígbà tá a ṣe ètò àkọ́kọ́, ọ̀rọ̀ ìyá Mohbad náà la sọ, tó jẹ́ yẹ pé àwọn èèyàn ń jẹ́ ká máa mọ̀ wípé a ní láti fura gidigidi. 99%, if not 100%, 99% àwọn èèyàn wọn ò tí believe ìyá Mohbad. Ibi tí ìyá Mohbad wá láti jẹ́ kí wọ́n jókòó, kí wọ́n ronú ara wọn rèé. Lóòótọ́, àwa ti mọ̀rú abiyamọ tó jẹ́, ọ̀dájú abiyamọ làwọn abiyamọ tó jẹ́ wípé tẹnu tiwọn nìkan ló ń dùn, wọn ò du tọmọ. But ìsìn wa ni ó yẹ kó jókòó, kó ronú ara wọn pé ibi táwọn dojúkọ yìí, ṣé àwọn ti ready láti fèsì tó bá jáde? Then ibi táwọn da ẹ̀yìn kọ yìí, ibi tó dojúkọ yìí ni ọ̀rọ̀ ń pé àwọn, because gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, àwọn náà fẹ́ jà fún justice for Mohbad nísìn. Ibi tó dojúkọ nìyẹn. Àwọn ò ní kó darapọ̀ má wà, káwọn náà wá team míì náà táwọn náà máa bring up kọ́ máa ṣe tiwọn ní. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn sọ, tèmi náà dẹ̀ fi làákàyè gbéńgbé, àwọn ò ní kó darapọ̀ mọ́ àwa QH Radio or any other platform.
Pé Kán dá dúró fúnra ara wọn.
Ẹ̀yin náà ẹ̀dá dúró tí wọ́n yín kẹ́ máa jà lọ. Ẹni tó bá dẹ̀ gbọ́ program àkọ́kọ́ tá a ṣe, program àkọ́kọ́ tá a ṣe náà, the same thing náà mo sọ nígbà tí mo la ọ̀rọ̀ sọ́nà méjì wípé tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n wà pẹ̀lú wa, kọ́ dá wà, àwọn ò ní kọ́ join anybody. Kí wá padà sórí ọ̀rọ̀ tí mo sọ pé ibi tó dojúkọ ní pé àwọn náà fẹ́ gba justice fọmọ àwọn, tó bá jẹ́ pé wọ́n mean ẹ̀ bẹ́ẹ̀, tí kì í ṣe pé script ló ń kà, tó bá jẹ́ pé wọ́n mean ẹ̀, à ń yọ ni.
À ń láti jẹ́ kó máa yé àwọn èèyàn. Tó bá jẹ́ pé wọ́n mean ẹ̀, n tó bá jáde láti ọ̀dọ̀ àwọn anti-justice tó ti kúrò, n tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ ìyá Mohbad ni pé ṣé wọ́n lè endure? Because nínú ẹ̀, èébú á jáde, èhun rẹ̀ ló ti ń jáde yìí. Nínú ẹ̀, àwọn nǹkan yọ̀tọ̀mí tó ń jẹ tẹ́lẹ̀ níbẹ̀ kò wọ́n ní rírú ẹ̀ mọ́, torí number one priority tiwọn nìyẹn.
Ó lè má jáde mọ́ o.
Kò ní jáde mọ́ ni.
Àmọ́ mistake tàwa ṣe náà ni pé kò sí nǹkan jẹ lọ́hùn tí wọ́n lè jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ìmọ̀sí ẹ̀sìn ń bọ̀ lórí ìyẹn, Aláàjì.
Ok.
Bóyá wọ́n lè máa wò sẹ́rí, wọ́n máa lose ọ̀nà méjì bọ́ ẹ dídùn lọ́kùtún wọn máa sọ fún wọn. Mo ń gbà wọ́n níyànjú ni báyìí. Wọ́n máa lose ọ̀nà méjì. Ìdí tí mo dẹ̀ fi ní wọ́n máa lose ọ̀nà méjì náà ni wípé nísìn ibi tó dojú kọ àwa tá a jẹ́ justice for tá a ti ń bẹ̀rẹ̀, a trust wọn so we still believe that she's still working for Wunmi and teams.
Àti Wùmí náà dẹ̀ tó rè àwọn gan tó náà tó ti dalẹ̀ wọn.
Nísìn àwọn tí Wunmi náà ti sọ pé wọ́n dalẹ̀ àwọn, àmọ́ bóyá wà lára script wọn, ẹ jẹ́ ká máa mú bẹ́ẹ̀. But tí yóò bá sí lára script wọn, ìyá Mohbad, wọ́n máa lose ọ̀dọ̀ àwọn Wunmi náà àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀, because wọ́n máa rí nírìí wípé wọ́n dalẹ̀ àwọn. Tó bá dẹ̀ jẹ́ wípé kọ́ rí wọn nírìí bẹ́ẹ̀, àwọn ló ti fọwọ́ ara wọn fà, because kì í ṣe ibi tó yẹ kó wà nìyẹn, kì í ṣe ibi tí ó yẹ kó wà gẹ́gẹ́ bí abiamọ, kì í ṣe ibi tó yẹ kó kọ́kọ́ fèsì nìyẹn. So tí backlash bá ń wá láti ibẹ̀, tí mo mí pé tí wọ́n bá ń sọ̀kò ọ̀rọ̀ tó ń ṣe gbogbo ẹ̀ tó ń bú wọn, àwọn fúnra wọn ló fọwọ́ ara wọn fa ìyẹn.
Ìyẹn ìyá Mohbad.
Ìyá Mohbad.
Ok.
Then ṣé wọ́n ready àti receive gbogbo àwọn nǹkan yẹn kọ́ mu mọ́ra? Because gbogbo àwọn nǹkan tí bàbá náà ti jà, tó ti jà sẹ́yìn rè.
Wọ́n máa ń kanra mọ́ wọn jọ ìmọ̀ ni.
Àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ja àwọn ọjà tó yẹ kó ti jà sẹ́yìn.
Wọ́n ló ra àwọn kò kí àwọn, ó wá lọ ń kí ọkọ ẹ̀ bọ́ ṣe put ẹ̀ nìyẹn.
Àwọn ọjà tó yẹ kó ti jà sẹ́yìn, tó yẹ kó jẹ́ pé ìsìn kó yẹ káwọn èèyàn tiẹ̀ ti gbàgbé, làwọn ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní jà yìí. Èmi máa rọ̀ ya Mohbad, máa bẹ̀ wọ́n. Gbogbo nǹkan tí bàbá Mohbad náà pass through ni àwọn nǹkan táwọn náà fẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ní pass through. Tó bá jẹ́ pé òótọ́ ni nǹkan tí wọ́n ń sọ o, torí mò ń là dáadáa, tí kì í ṣe pé bóyá wọ́n á ní kó fi style kó wá fi wọlé sí bàbá Mohbad lára. Wọn ò dẹ̀ lè wọlé sí bàbá Mohbad gan lára lọ́wọ́ tá a wà yìí, èmi ń sọ fún yín, because bàbá Mohbad ti dúró lórí ẹsẹ̀ tiwọn. Àwọn tí ń jà lọ, àwọn ti lọ, wọ́n ti gòkè odò already, bí mo lè put ẹ̀ nìyẹn.
Káfárá tó já.
Káfárá tó já, àwọn ni kó wá sáré ń sìn.
Ah, ó máa sáré o.
Kí afárá tó já mọ́ àwọn náà lẹ́sẹ̀.
Aláwọn pípù yẹn ó dà tó bá gbà ya Mohbad mú jọ yẹn, bóyá ni wọn bá ní fi nǹkan ṣe. Wọ́n ní ya Mohbad dé court, Ọ̀túnba yẹn especially ló ti pariwo yẹn sókè lórí ìsọ̀rọ̀ yẹn pé kàkà kò kí àwọn, ó wà lọ kí Jòsí, òun lọ ń kúnlẹ̀ káàkiri lọ́dọ̀ Jòsí ọkọ ẹ̀.
Òun náà ni ó máa rí bẹ́ẹ̀. Àwọn fúnra wọn ló ti fọwọ́ ara wọn fà, torí àwọn tí wọ́n mú létí tẹ́lẹ̀ nìyẹn. Àwọn tó jẹ́ bíi wọ́n jọ ń dáròrò, tó jẹ́ pé wọ́n jọ ń wọ́n gbogbo kò sí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, àwọn ni wọ́n ń fún wọn láì díà. So bó ṣe máa rí nìyẹn. Alájì, kò sẹ́ni tó máa ṣe tí ò ní rò bẹ́ẹ̀. Bó jẹ́ side tiwa náà ni, but àwa ń tiwa, especially àwa ń QH Radio ń bí báyìí, soldier go soldier come ni o. Aṣá ti rí lára wa tó jẹ́ wípé ó ti rẹ̀ wọ́n, wọ́n ò padà o, but àwọn dúró níbi tó wà pé níbi níyìn ni Olúwa ràn àwọn lọ́wọ́ dé. Wọ́n ti wà stagnant síbi tó wà. Àwọn kan tiẹ̀ ti bọ́ọ̀lẹ̀ pátápátá.
Yan yan tán láwọn ò ṣe mọ́.
Tọ́nà àwọn ò ṣe mọ́.
Kódà àti ráwọn tó ti lọ rí tán tó padà wá.
Tó tún padà wá.
Àwọn kan ti lọ tọrọ pé ah, kíní yìí ń jọ pé
Bó dẹ̀ ṣe wà yìí, sójà go sójà come ni ọjọ́ òyìnbó ni kò mọ̀ pé nìkan wà. Bẹ́ẹ̀ nǹkan ṣe sọ pé ń bọ́lẹ̀ ń bẹ̀ làwọn kan ń wọlé. Òun ni nǹkan tá a wá ń sọ lórí ọ̀rọ̀ tìyá Mohbad yìí wípé no matter how the case may be, ẹ̀yin náà láti dúró lórí ẹsẹ̀ yín ni. Ẹ má sọ pé ẹ fẹ́ join èèyàn kankan. Tí bàbá Mohbad bá ń jà lọ lọ́tún, ẹ̀yin náà ẹ máa jà lọ lọ́sì fúnra yín. Ẹ má ti torí pé bàbá Mohbad ń lọ lọ́tún kẹ́yìn náà ẹ fẹ́ tẹ̀lé wọn. Ó máa jọ wípé ẹ fẹ́ wá ṣe àtojúbọ̀. Èmi ń gbà yín nímọ̀ràn ni. Ẹ̀yin náà ẹ build ara yín, kẹ́ dá dúró, kẹ́yìn náà jà lọ, kẹ́ máa jà lọ, kẹ́ wá wò bóyá àwọn èèyàn tó tó èèyàn, àwọn èèyàn alálùbáríkà, bóyá wọn ò ní support yín. Kẹ́ wá wò bóyá àwọn èèyàn ò ní, wọn ò ní support yín. Tó bá dẹ̀ support yín, kẹ́ wá wo ìyàtọ̀ tó máa wà ń bẹ̀.
Ẹ má tí yóò wà mẹ́ Ok.
Àmọ́ gẹ́gẹ́ bí a ṣe sọ lórí ètò àkọ́kọ́ wípé a tí ì lè sọ, àwọn ẹlòmíì ò bí 99% àwọn èèyàn tó ń jà fún justice for Mohbad, wọn ò believe ìyá Mohbad báyìí.
Wọn bìlífù, but àwọn tọ̀hún náà tó ti wá ń lé.
Àwọn tọ̀hún máa lé wọn torí ó ti ń jọ pé ó dalẹ̀ wọn náà ni.
Wọ́n ló dé kóòtù báyìí pé ṣíkọ̀ ẹ̀yin tẹ́ ṣe wọlé sórí ìlà, nǹkan tá a gbé wá tẹ́ máa bá wa dá sí i. Òun náà ni ọ̀rọ̀ ìyá Mohbad àtàwọn tí Wùmí, pàápàá jùlọ Ọ̀túnba tó kéde ń jò ní pé kíjọba gbé amọ̀tàǹkì lọ sí ilé ẹjọ́ kòrónà. Ọ̀túnba yẹn pẹ̀lú àwọn èèyàn kan náà jọ dúró. Wọ́n wá rí bí ìyá Mohbad ṣe wọlé tó gba iwájú wọn kọjá tí ò kí wọn tó lọ kí bàbá Mohbad. Àtìgbà iná ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ìyá Mohbad ti dalẹ̀ àwọn, wọ́n ní kàkà kò kí àwọn. Bàbá Mohbad tó jọkọ̀ ẹ̀ ló lọ ń kúnlẹ̀, wọ́n ló wá lọ ń kúnlẹ̀ káàkiri bíi dìndìnrìn. Wọ́n lẹ́ bá dẹ̀ ti dalẹ̀ àwọn, ó di dandan kó bá lè lọ. Ìyẹn la wá ní kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin dádì àtẹ̀yin mọ́mì, ẹ jẹ́ àjọ fojú inú wọ̀rọ̀ yìí o. Níbo gan ni ká sọ pé ọ̀rọ̀ ìyá Mohbad ń lọ? Àwọn team justice tó jẹ́ ti bàbá Mohbad, wọn gbà ìyá Mohbad gbọ́, wọ́n ní pretender ni. Àwọn tí Wùmí náà tó ti ń kọ̀yìn sí báyìí pé ó tó ti dalẹ̀ àwọn. Apá abola lè gbé ọ̀rọ̀ yìí sí? Òun nìkan tá a gbé wá lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn pé òye àgbà tẹ́ mọ́ bá wa fi dá sí, ẹ bá wa fi tàn mọ́lẹ̀ sí. Ṣé kò ń ṣe pọ́rọ̀ ìyá Mohbad máa wá dàbí pé àárín méjì ló wá há sí báyìí? Kò lè lọ sọ́tún, kò lè lọ sósì, ó dó sáàrin méjì. Nǹkan tá a ní ká gbé wá sórí ètò nìyẹn. Díje wá fi ẹ máa bọ̀rọ̀ yìí.
Aláyè wọn ò lè asáàrin méjì. Àwọn ní kọ́ mọ ibi táwọn face, àwọn ní kọ́ mọ ibi táwọn ń lọ. Wọn ò lè asáàrin méjì kankan rárá. Àwọn ní kọ́ mọ ibi táwọn dúró sí. Àwọn ò ní dandan dandan kọ́ join ní justice for Mohbad. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n ti ronú pìwàdà gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, tó believe pé lóòótọ́ lóòótọ́ kì í ṣe pé bóyá plan work ni, àbí àwọn fẹ́ tì torí wípé àbúrò wọn kan àti àdúrà kan
Àti ìtọ́jú ọmọ wọn ṣe pé àbúrò àti ìtọ́jú ọmọ wọn ni.
àtàrí tó jẹ́ ọmọ wọn pé káwọn lè bá gbà wọ́n lẹ̀ lọ́wọ́ gbogbo rògbòdìyàn tó wà ńlẹ̀yìn. Tó bá believe wípé àwọn o kì í ṣètòrí ẹ̀ làwọn ṣe wá, kó dúró sójú kan, kó dúró sí ojú kan kí wọ́n lè get proper justice tí wọ́n fẹ́ get, kára wọn wá balẹ̀, kó wá wò ó bóyá wọn ò ní rí support táwọn need. Àwọn tí wọ́n ṣẹ́rí, òun ni mo ṣe ń gbà wọ́n níyànjú, èmi ń gbà wọ́n níyànjú gan ni pé àwọn tí wọ́n rí wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, wọ́n á rí wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, wọ́n á rí wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, wọ́n á rí wọn gẹ́gẹ́ bí èèyàn tí ò dáa. Àmọ́ kọ́ máa wò bẹ̀.
Ok, ìyẹn tó wáyé pé inú mímọ́ ni wọ́n gbé wá.
Tó bá jẹ́ pé inú mímọ́ ni wọ́n fi náà gbé wá.
Ni wọ́n gbé wá. Ok, ẹ jẹ́ kí apolówó ọjà.
Tá a bá ti dé láti lè ṣe Kiblatain, ẹ̀yin èèyàn, a ti ṣí ojú òpó lẹ̀. Ẹ jẹ́ ká tètè sọ nǹkan tí a bá rò nípa nǹkan tá a gbé wá. Ìyá Mohbad ti di pé ilẹ̀kùn ẹ̀ ò ṣí sí apá ọ̀tún, kò lọ sápá òsì. Àwọn tí bàbá Mohbad wọn bìlífù nínú ìyá Mohbad mọ́. Àwọn tí Wùmí gan sọ pé ó ti ń súnmọ́ bàbá Mohbad, àwọn náà tó ti sọ pé ó ti dalẹ̀ àwọn. Báwo la ṣe fẹ́ ṣe? Ibo la fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà? Nǹkan tá a gbé wá nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kiblatain. A ti ń tẹnumọ́ pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí umura, bóyá umura December yìí ni àbí ti umura tinú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí hajj, ẹ̀yin alájì tuntun, alájà tuntun, bóyá ẹ fẹ́ lọ fúnra ara yín ni o, àbẹ́ fẹ́ rán yẹn lọ, iléeṣẹ́ Kiblatain àwọn la recommend fún yín pé kẹ́ ẹ tẹ̀lé wọn lọ. Five star hotel àti gbogbo nǹkan tó máa mú ìrìn àjò yẹn rọrùn fún yín, òun làwọn máa ń ṣe. Ẹ gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó àwa fún yín ní nọ́mbà wọn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni ti iléeṣẹ́ Kiblatain. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn òun lélẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun. Tó ẹ girama àfin akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Adẹ kí mọ́mí wa Mrs Kenny Ọ̀ṣíkọ̀yà káàbọ̀ láti UK. Tó ẹ jẹ́ àjọ fojú inú kájọ fi wo ọ̀rọ̀ tí ó wà lẹ̀ ẹ̀ lọ. Ẹ kúrọ̀ lẹ́ o. Ọ̀rọ̀ bọ́tìnì.
Ìjọ̀gbọ̀n ṣẹ́ dání kan fà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọkọ̀ kúdí owó lẹ̀ ń ké sí yẹn o, mo kí yẹn kó ètò.
Ẹ ṣeun sà.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn, kú weekend.
Tó.
Ayé bọ̀bọ̀.
Ọ̀rọ̀ rẹ o.
Mo ti gbọ́ o, abẹ́ dá sọ̀rọ̀ o. Aláàjì, ẹ má jẹ́ kí ayé bọ̀bọ̀ lọ ra lẹ̀ sí àlùkìámọ̀ o.
Ayé bọ̀bọ̀ bọ̀ kọ́ DJ Babs ẹ̀ fẹ́ sọ.
Ẹ DJ Ba J.
Bàbá.
Ẹ má jẹ́ kí DJ Ba J lọ ra ilẹ̀ sí àlùkìámọ̀ o.
Wọ́n lọ Australia làwọn fẹ́ lọ rà sí tiẹ̀ nìkan tó sú mi, Australia dandan kan.
Ok. Tó DJ Ba J.
Bàbá.
Tẹ́ ẹ bá talẹ̀, àwọn tẹ́ ẹ máa talẹ̀ fún nílùú Nàìjíríà níbí báyìí, àwọn bíi Emefiele, gbogbo àwọn former president wa tó jẹ́ olóyè burúkú náà tó ti kówó Nàìjíríà jẹ tán, àwọn bíi National Assembly members yẹn.
Bẹ́ẹ̀ ni. Gbogbo wọn náà lọ ti ralẹ̀, gbogbo wọn náà lọ ti ralẹ̀. Àdírẹ́sì wọn ni màá fún yín ládírẹ́sì wọn tó bá ti ń kọ.
Èmi ò tí ì ṣe tá ti lọ sí àlùkìámọ̀.
Ẹ bá a dá sétò, bàbá.
Ẹ ti dá tó ẹ ṣeun gan.
Yes sir.
Yáà, Aláàjì.
Yes sir.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sir.
Bẹ́ẹ̀ni, ìyá méjì afàdápakú òun ló máa kẹ́yìn ìgbésí ayé Abóṣìdé o.
Akí mọ́mí wa Mrs Taiwo, ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ireland.
Ẹ káàbọ̀ ma, Mrs Taiwo ma, ìyá wa dáadáa, ẹ ṣeun ma. Ẹ máa bọ́rọ̀ bọ̀, ẹnjìníà.
Ẹ ṣeun. Ìyá méjì àfàdá pakún, ikú lọ, àdá sọnù.
Àdá tún Sọnù.
Òun ló sì máa gbẹ̀yìn Abóṣìdè. Òun ló máa gbẹ̀yìn ẹ̀, nítorí ó lépa àti pa ikún nínú oko, nínú ọ̀dàn. Ó dẹ̀ mú àdá lọ́wọ́. Àdá tó sọ, àdá yẹn ò bá ikún, ikún sá lọ. Ìgbà tó rí pé ikún sá lọ mọ́ òun lọ́wọ́ tán, ó padà sẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí wádà, kò rí àdá. Ohun tó sì máa gbẹ̀yìn ìgbésí ayé Abóṣìdé nìyẹn. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, ó jọ yé gbogbo wọn. Even gan, kí ló dé tí Ọ̀túnba kò mú mọ́lẹ̀ ní kóòtù yẹn, kí Ọ̀túnba kó lù ú? Níṣẹ́ ló yẹ kó là nígbàjú. Kò yẹ kó jẹ́ kó lọ scot free, kò yẹ kó jẹ́ kó lọ scot free. Ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ọ̀túnba, ohun tẹ̀sí máa padà ṣe ìsáídà, kẹ́ ẹ padà mú ìyá Mohbad, kẹ́ ẹ ṣèdájọ́ ọwọ́ yín fún un, nítorí kò wúlò fúnra ẹ̀, kò wúlò fún ìjọba, kò wúlò fún ọmọ tó bí, kò dẹ̀ lè wú. Ẹ ṣèdájọ́ fún un látọwọ́ ara yín. Nǹkan tó lè ṣe nìyẹn, nítorí ẹni méjì ò ń pàdánù rọ o. Ẹ lè rí kẹ́ni méjì kó pàdánù rọ. Ṣẹlẹ̀ ní tó ń parọ́ yẹn, ó mọ̀ pé rọ́ lòún pa o. Ẹni tó ń parọ́ fún wọn ń parọ́ fóun. Wà láàrin Ọ̀túnba, gbogbo gúrùpù àwọn Wùmí yẹn àti Mohbad, gbogbo wọn pátápátá náà mọ̀ nǹkan tó ń bẹ láàrin wọn. Gbogbo wọn pátápátá náà mọ̀ nǹkan tó ń bẹ láàrin wọn. Èmi ò wá fẹ́ sọ àsọjù nínú ọ̀rọ̀. Wọ́n sì máa ṣèdájọ́ ọwọ́ fún ìyá Mohbad, nítorí iwájú ògbà, ẹ̀yìn ògbà ló ń ṣe wí àgbàrá. Àti ìyá Mohbad o, àti gbogbo anti justice members pátápátá, òkú Mohbad á máa ṣe ìdájọ́ fún wọn.
Àmín.
Òkú Mohbad á máa ṣe ìdájọ́ fún wọn. Mo ń sọ pé àwọn àṣírí ń bẹ nílẹ̀ bíi bìbà. Irú àbú ebẹ̀lì ẹ náà, gbogbo ikú tó ń fi pa Mohbad pátápátá ní àbú ebẹ̀ mọ̀. Gbogbo àwọn security tó ń bẹ nínú estate, chief security, gbogbo ikú tó ń fi pa Mohbad pátápátá ni wọ́n mọ̀. Mo ti padà wọ orí program ẹ̀ tán. Kẹ́ni ọmọ ológo, tẹ́ ẹ bá rí àwọn èèyàn tó ń pè wọlé, DJ Bajé.
Bàbá.
Ilé Mohbad ló ra lé. ₦120 million ni Mohbad fi ra ilé.
Ló fi ra lé.
₦110 ni Mohbad fi ra ilé. Nígbà tó ra ilé tán, tí wọ́n kó gbogbo property document ilé yẹn fún Mohbad, ìṣojú Àbú Ebẹ̀ ni òun. Àbú Ebẹ̀ ó congratulate Mohbad, ó post Mohbad. Ṣé ẹ ní gbogbo àwọn tó ń pè ní Àbú Ebẹ̀ yẹn, gbogbo náà ló yẹ kó ṣẹ̀wọ̀n pátápátá. Wùmí mọ̀ wípé Mohbad ló ra ilé kó tó bẹ̀rẹ̀ sí play gbogbo game tó ń play. ₦120 million wọ́n ní Mohbad ra ilé yẹn. Ẹni tó pẹ́ òsì ní Nàìjíríà o, ẹni tó mọ̀ wọ́n in toto, tó tún sọ lórí program ẹ wípé ìfúngàn ọ̀rọ̀ yìí, ìjọba gan ò lágbára lórí ẹ̀ mọ́, àfi kí oníkálukú wọn kọ́ lọ surrender, kí wọ́n jẹ́wọ́. Ẹni yẹn sọ dépò bíi pé èmi ni Wùmí ò pẹ̀lú gbogbo àwọn tó wà nínú ilé ní ọjọ́ yẹn pátápátá. Wọ́n ní gbogbo wọn ni àwọn mọ̀. Wọ́n dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ pé kọ́ lọ surrender ara wọn, láì jẹ́ bẹ́ẹ̀ Tí ìjọba bá ṣe màgòmágó, màgòmágó yẹn ò lè work. Wọ́n sọ pé màgòmágó yẹn ò lè work. Àfi kí wọ́n jáde, kóníkálukú ọkàn tètè lọ confess. Ṣùgbọ́n ta ni àbáríbáwí? Ṣé àwọn tó mọ̀ nípa ẹ̀ tó kọ̀ tó jáde, wọn ò jẹ̀bi? Irú ìyá Mohbad yẹn tó yẹ kó jáde kó jà fún ọmọ ẹ̀, kó fi gbogbo ara kó fi jà fún ọmọ ẹ̀, ṣó jáde ni? Kò jáde. Òun ló pe ọmọ bíbí inú ẹ̀, ó tún kúnlẹ̀ fún pé má sọ o, má sọ o, ó dẹ̀ lè dìsọ́nù bàbá ẹ̀. Ṣé bàbá ẹ̀ kọ́ ló bí òun? Ó gbàgbé sí ayé ara ẹ jẹ́ látòrí ilẹ̀ alàyè. Báwo ló ṣe fẹ́ rí ọ̀run dé sí? Ẹ má talẹ̀ fún ìyá Mohbad o lọ sí àlàlè kíámọ̀ o, nítorí kò lè bọ́ lọ́rùn lé o, díje bàjẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ìyá Mohbad ò lè bọ́ lọ́rùn lé o. Ẹ má talẹ̀ fún ìyá Mohbad rárá.
Mi ò talẹ̀ débẹ̀.
Nítorí ọ̀run àpáàdì ló máa lọ, òun gan ti mọ̀ látòrí ilẹ̀
Èmi ò dẹ̀ ń talẹ̀ ẹbẹ̀ yẹn.
Ẹ má ta o.
Èmi kọ́ mo wà ní charge ẹ̀. Ẹ all right sir, ẹ ṣé gan sir.
Ìwọ̀n bá ti program lẹ́ni nìyẹn, ẹ máa bẹ́tò lọ. Ẹ ṣeun Ètò kù jọ.
Yes sir, ẹ ṣé gan sir.
Ẹ ṣeun.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello bàbá.
Alájì.
Yes sir.
DJ Babjé.
Bàbá gbógun mi one.
Ẹ kú ètò.
Àwa nìyẹn bàbá.
Ẹ kú ìfọ̀rọ̀ ènìyàn ṣe.
Yes sir.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní kí ìyá Mohbad, ẹ ní kó gbàgbé gbogbo, ẹ ní pé ó lè má rí gbogbo nǹkan tó ń jẹ ní ọ̀dọ̀ àwọn tó lọ gbéra wọn múlẹ̀, ẹni ó lè má rí jẹ mọ́. Pé ọ̀hún ló ń jẹ gbogbo ìgbà tí wọ́n jọ ń jẹ, tó jọ ń jẹun papọ̀ yẹn, ọ̀hún ló ń jẹ.
Ló ń jẹ.
Because tó bá pé èèyàn jọ ọ̀hún ṣe ọ̀pọ̀ oríṣiríṣi oúnjẹ ló wà, àtọ́ pé èèyàn jọ ọ̀hún, ó ti jẹ̀jẹ̀kújẹ.
Bí ìgbà tó jẹ poison.
Ó ti jẹ èpè, èpè gangan ní gbogbo nǹkan tó ń jẹ nígbà yẹn. Ṣe rí ẹ̀dákẹ́dá tó bá ti ní kọ́kọ́rọ́ ojú kòkòrò, lẹ̀kùn ìbànújẹ́ ló máa ṣí o. Ṣé rí ibi tí ojú kòkòrò ya Mohbad ti dé? Ojú kòkòrò, olè, ìkà, wọ̀nbíà, gbogbo ibi tó ti dé òun lẹ rí yẹn. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ kò kọ́kọ́ wà nínú matter yẹn, òun gbà tí Mohbad kú, definitely àdúrà pé bó tiẹ̀ jẹ́ pé òun fúnra lára ẹ̀, ọmọ yẹn kò ní interest inú owó ẹ̀ ló ní interest. So ìyá Mohbad will do anything láti kó rí owó dà nǹkan mẹ́ leave. Gbogbo wa la mọ̀ yẹn, òun ló jẹ́ sọ pé ikú ọmọ yẹn ó mọ̀ sí. Ṣé wá nígbà tí ó di pé ọmọ yẹn kú gbọ̀ngàn, tàdúrà wá pé tó ti di pé ìbùkún gbogbo wọn, everybody ti jọ wà, Ìyábọ̀ Òjó òun ló ṣagbátẹrù ẹ̀, òun ló coordinate gbogbo wọn. Even up to this moment, Ìyábọ̀ ló ṣì ń coordinate wọn o, òun ló connect mọ́ everything tó ń ṣẹlẹ̀ gangan. Tó bá jẹ́ abiyamọ gidi, ṣé kò yẹ kó fi gbé ta?
Bẹ́ẹ̀ni.
Ká ní pé ìyá Mohbad jẹ́ ibi tó fi gbé ta ń gbà yẹn pé ah, ẹ ṣe ìtàn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àdúrà dúró lórí ọwọ́ ẹ̀ pé ah, ibi tí Wùmí pàṣẹ lòun ti bá o.
Bẹ́ẹ̀ni.
Dàrósà gbogbo wọn ní kálukú wọn ò ní tó bá tiẹ̀ máa bá wọn wí kò ní pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́ǹsìn tó ti join wọn, àwọn dẹ̀ ti jọ wà, wọ́n ti gbé mulẹ̀ lóòótọ́, mo lè tàn yín, 100% wọ́n ti gbé mulẹ̀. Ṣé bóun fúnra ṣe máa rẹ̀ sọ, ó ní pé ẹ̀ òun ò tí ì dalẹ̀ o, ó ní ṣùgbọ́n òun lè dalẹ̀ lọ́la. So gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́ máa rántí
Kọ́ máa rántí o, kọ́ máa sọ̀rọ̀ sọ.
Lóòótọ́ náà gbé mulẹ̀, òun lòun fúnra ẹ fi sọ pé ah, mo ò tí ì dalẹ̀ báyìí ò bọ̀, ẹ̀yin náà ti dalẹ̀ mi o. So àwọn people yẹn ò lè gba ìyá Mohbad mọ́ táyé á fi parẹ́, torí wọ́n believe pé ó ti gbàbọ̀dé fún wọn. So ìyá Mohbad náà, àwa tá à ń fight fún true justice for Mohbad, a ò lè dára dé, kò possible. Torí woman yẹn ejò ni.
Bẹ́ẹ̀ni, kò ṣe é nẹnu fún.
Chameleon ni, ó kò ṣe é nu ẹnu fún. Gbogbo game tó ń play, mo mọ̀ láti ìsàlẹ̀, mo fìgbà kan gba tiẹ̀. Tẹ́ bá wo ẹyin inú ojú ẹ̀ mọ̀ pé níbí ni. Gbogbo bó ṣe fẹ́ pè bàbá ẹ tún àmọ̀ kan tó jẹ́ kó tún ṣe case tó fi tó eléyìí, ó fẹ́ pè bàbá yẹn pẹ̀lú evil. Ó ti wo pé bàbá yìí ti níyàwó, ó ti bí ọmọ mi, at least Mohbad ọmọ tó ń tún filẹ̀ fún un ṣe dáadáa. So ọmọ yìí ló máa woman yìí àtàwọn ọmọ tí bàbá yìí bá bí ló máa jẹ gbogbo èrè ìná dàkáyé bàbá yẹn lè gbà, bàbá ò tiẹ̀ lè gbà tí bàbá bá láròjinlẹ̀. Even wọn kò ní ìjẹ́wọ́ kan rí justice, kò sí nǹkan tí bàbá yẹn fi jẹ́ kí woman yẹn sùn tó mọ́jú.
Torí ọjọ́ ìpọ́njú là ń mọ̀yàn. Ogun lé wọ́n ní kí bàbá yìí kó wá sùn sílé ẹ̀ ká kó má lè lù pa. Kò dẹ̀ sá lọ. Wọ́n dẹ̀ pè é nígbà tí bàbá yìí máa padà débẹ̀ láago 6. Ó ní pé òsì ilé wọn níbo ló wà. Oníbẹ̀rù ń bẹ àti máa dá sunú lé pé torí òkú bá wọ́n wá níbo ló wà, ó ti wà ní Lẹ́kì. Ṣé ibi tọ́mọ kú sí kọ́, ibi tọ́mọ kú sí gangan ló yẹ kó kọ́kọ́ ẹ̀ ti balẹ̀ ní, àbí ibi tí òun gbé tẹ́lẹ̀ tọ́mọ kú sí? So kò lè fi wájú kòkòrò yẹn lẹ̀ wá ẹni. So kò sí advice kankan tí mo fẹ́ fún ìyá Mohbad o. Bó wù kó kú, bó wù kó yè, but justice a máa rí.
Lágbára Ọlọ́run.
Orúkọ ẹ̀ Àdúrà àti àbúrò ẹ̀ tó ń bá mu tó ṣe bí DJ Bàbù tó ṣe environment yìí, wọ́n máa ṣẹ̀wọ̀n sẹ́, kò sọ̀gbọ́n tó lè dá sí. Èyí kọ́ lọ́mọ ìyá 20 ń ṣẹ̀wọ̀n. Tó bá ti lu case tó yẹ pé wọ́n lọ́wọ́ ń bẹ̀, wọ́n ń ṣẹ̀wọ̀n. Gbogbo wọn tó lọ́wọ́ ń bẹ̀ ló máa ṣẹ̀wọ̀n. Àti Fọláṣadé tó náà bá wù kó tirẹ̀ bọ́. Ẹ jẹ́ fún èèyàn mi láyè kó wọlé.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan gbógun mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello ma.
Ẹ káàsán sir.
Yes ma, ẹ mà kúrò lẹ̀.
Yes. Okay, sir. Second time tí máa gbọ́ radio on Saturday because I usually do Monday to Friday. But anyways, yeah, Mohbad is actually playing politics. If you kind of look at it that way. It's like Baba Mohbad is the Democratic, and Wunmi is Republican. And we have the middle is independent. So she's not trying to be with the good people, which is Democratic. So she went to the Republican. Now the Republicans having issues. Now she trying to come to Democratic, but now the Republicans having issues. So now it's like she's not sure where to go or where to stay. So she decided to stay on her own, which is independent. So now she's very confused to see which way she wants to go. So now we don't trust her because she's in the middle now. So it's like she's like yes or no or maybe. So I'm the maybe. Whichever one that's going to favor me. So now basically both of them is not favoring her. So the only thing that's favoring her is Adura, whatever his name is, and the Mbama, the one that they be calling the king of Mbama. That's who she's focusing on. Basically, Mohbad is not her concern right now. She's worried about the money and the lifestyle she wants to live. And also, she's worried about those two, her brother and her other son, that's not contributed nothing to her life. The person that contributed to her life, she helped them to kill him. Even though she didn't kill him personally, the fact that you was there, you know everything, and you decide not to talk, and you muted, and you didn't say anything or fight for your son, that means that you were part of it. You were part of the killers. And now everybody that see, like they say, if you see something, you say something. But she doesn't want to say something. So now since you don't want to say something, you are not trustworthy. We don't trust you. So nobody cares. Whatever you want to do, you're going to do it on your own now. You're going to be by yourself. Nobody's going to want to do anything with you. Nobody want to work with you because you're not a trustworthy human being. So now as her being an independent, I think we should leave her. Let her be an independent person. Let her fight for herself and let her fight for whatever she thinks is right. That's her problem. Our job is to still stick to the person that we are sticking to, which is Baba Mohbad. That's our business. He's our business, and Mohbad is our business. That's who we need to stay for. That's who we need to stay by. We need to stand by him, and we need to stand by Mohbad because he's the deceased one. But whatever, however it is that we're doing, God will continue to bless us and continue to strengthen us for us to keep doing what we're doing. All the good heart that we have for that family, God will continue to make it possible for us to get that justice, inshallah.
Amen.
Thank you. That's just what I need to say.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan àǹtí Mọ̀dé. Hello ma.
Jídé Babs.
Yes ma.
Hello. Jídé, o ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín ketekete báyìí, ẹ ti wà lórí line.
Ah, ẹ ṣe gan ni o. Ṣe rí ẹ, mo sọ fún yín pé ilé tó wà ní Chelsea last time. A ní ká gbé fàlàjì.
Bẹ́ẹ̀ ni mà.
But ẹ mọ eléyìí tó wá fẹ́ tà sí tí mi fẹ́ kẹ́ miss. Buckingham Palace wọ́n fẹ́ tà.
So ẹ jẹ́ ká lọ fún yẹn.
Ṣé ká ta fàlàjì ni?
No, àwa la máa mú yẹn. Àyẹ̀ mọ́ bí tí yẹn wà ní out of London yẹn.
Out of London ni.
Buckingham Palace yẹn, bẹ́ẹ̀ ni. Tá a bá ti wá rà á tán, gbogbo àwọn àlejò tá a bá fẹ́ máa gbà ní QH Radio tó bá wá sí UK.
Ah, ok.
House.
Ah, ó dàbí pé yẹn la máa fi ìyẹn iṣẹ́ yẹn ni máa ṣe lọ́sẹ̀ yìí, iṣẹ́ yẹn ni máa ṣe lọ́sẹ̀ yìí sí.
So ẹ sọ fún gbogbo àwọn member wa so that tó bá wọ́n máa bid. Wọ́n máa bid fún mi, so ó ti wà available sí. So ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ o, ká lọ ṣiṣẹ́ gidi.
Ah, kò sí wàhálà mà. Kò sí wàhálà.
Owó yẹn lé àgbà mortgage o.
Bẹ́ẹ̀ ni.
La máa fi rà á o.
Bẹ́ẹ̀
Àwọn mummy wa tó wà ní UK náà, gbogbo apáta la máa lọ view ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
So ẹ sọ fàlàjì.
Kò sí wàhálà mà.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣe gan ma.
Ẹ kú ètò.
Yes ma.
Mo kí Mọ̀dínà o. Mọ̀dínà, mo kí ẹ o. Tí o ò tí sọ Yorùbá dáadáa o. Ó sọ òyìnbó, ó sọ òyìnbó bí àwọn ọmọ mi ní o. Ò tí sọ Yorùbá o. Ọlọ́run á máa bá wa bùkún ẹ o. Ìyá àwọn boys, ẹ bá kí grandma àti everybody. Mo kí gbogbo lé. Mo kí, in fact, ẹ mọ nǹkan.
À ń gbọ́ yín mà.
Abọ́sẹ̀dé. Wọ́n bá gbé Abọ́sẹ̀dé nì. Ẹ̀hẹ̀, ìyẹn gbógun mi. So nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ ṣé gan, God bless you. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó lè pọ̀rọ̀ mi ń dìlé. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
Ok, mo kí àǹtí Àdùkẹ́ àtàlàjì àti gbogbo àwọn tó wà ní ẹ̀yìn bọ́tìn. Ẹ ṣé gan. God bless Ṣe rí ọ̀rọ̀ Abọ́sẹ̀dé?
Yes ma, ẹ ṣé gan ma.
Èmi ò fẹ́ ká dùn ẹ̀ lórí ẹ̀ too much because iṣẹ́ pọ̀ fún wa, àwọn ọ̀rọ̀ míì wà fún wa láti sọ.
Yes ma.
Ṣe rí, wọ́n ní nǹkan tójú bá wá òun lójú rí.
Máa rí, bẹ́ẹ̀ ni.
Nàìjíríà, ṣé mo kí mo ti sọ láti bẹ̀rẹ̀ beginning, lágbà tí mo ti join platform, tó join platform yìí, mo sọ pé ṣe rí ìyẹn Abọ́sẹ̀dé, ẹkún ọjọ́ alẹ́, ẹkún ọjọ́ alẹ́ ó máa sún. Mo dẹ̀ sọ nígbà yẹn, mo ní ìkorò obìnrin ni, ọmọ tiẹ̀ lọkùnrin. Ìkorò máa sì lọ fẹ́ lòmíì. Tó bá fẹ́ ẹlòmíì, ó máa jù ú sí kólóbó. Tí ọwọ́ ìkorò bá tẹ nǹkan tó fẹ́ tán, ó máa ju Abọ́sẹ̀dé sí kólóbó. Á wá ku òun àti ààrẹ. Ṣé kò ti ṣẹlẹ̀ ń sìn? And again, mo tún wá fẹ́ ká fojú mi wò ó. Ó lè jẹ́ pé they just using it o. Wọ́n kàn ń sọ yẹn lásán ni ipe kán lè fi ká lè tún fi rọ̀rọ̀ sọ. Kò tí ì yẹ yín àwọn onílé tọ̀hún.
Ó yé mi mà.
Tó sọ yí pé ó lọ kí bàbá ìmọ́lẹ̀, torí náà ṣekúṣẹyẹ ni. Ṣé ìgbà tó ń fi èpè ránṣẹ́ sí bàbá ìmọ́lẹ̀, ṣé kò ṣekúṣẹyẹ ńgbà yẹn? Ìgbà tó ní bàbá ìmọ́lẹ̀ ní kí Prime Boy kó lọ gún ìmọ́lẹ̀ pa, kò ṣekúṣẹyẹ ńgbà yẹn? Ìgbà tó ń ṣe birthday, tó ń show off nígbà yẹn, kò ṣekúṣẹyẹ? Ìgbà tó sọ tó ń kọrin ẹgẹlẹ ṣàṣà fọ́mọ, kò ṣekúṣẹyẹ? Ṣe ẹ ráwọn ará bíbà yẹn, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ sí àpò ara wọn, káwa rán ilé ìta gbé dání. Ẹ rí pé tó bá tún dọ̀lá sí nǹkan mìíràn tó máa gbé wá. Ìgbà tó ń bá rí nǹkan míì ṣe mọ́, wọn á lọ wá rọ̀ míì kúkú láti jù sáré gbogbo ayé ká máa gbọ́. So Abọ́sẹ̀dé, nǹkan tó jú wá lójú rí, òun ló fọwọ́ ara yìí fà á. Rí pé mo ti sọ ní the first program wípé òun ló cause gbogbo problem tá à ń fèsì yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá jẹ́ pé ó ti dúró nílé ẹ̀mí ẹ̀, tí ò ṣekúṣẹyẹ, tí ò máa gamú káàkiri àti rí justice fún ọmọ ẹ̀. Tẹ bá dẹ̀ rántí, òun ló ké pè wá pé gbogbo abiyamọ ẹ wá gbà wọn. Abiyamọ dẹ̀ wá wá tán, ó wá fi àwọn abiyamọ sílẹ̀, ó wá lọ pàdé àpòpọ̀ sí àwọn tó wà nínú ilé nígbà tó pa ọmọ ẹ̀. And up to today, after a year, after a year, after a year, mo tún tún pé after ọdún kan, ṣé ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá jí tó sọ pé ó fẹ́ justice fún ìmọ́lẹ̀? Tó bá yẹ pé wọ́n ti pa bàbá ìmọ́lẹ̀ pẹ̀lú gbogbo èpè tó ń jù lù ṣiṣẹ́ fún bàbá ìmọ́lẹ̀. Àwọn tó fi ìpè ránṣẹ́ sí bàbá ìmọ́lẹ̀ wípé Irú abiyamọ wo ni tó máa ní kó lọ sáré sin ọmọ? Kò sí èpè tí mi ṣe fún bàbá yìí tó pẹ̀lú omijé lójú ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí bàbá yìí bọ́ síta láti wá explain, kí n tó sọ̀rọ̀ àforíjì ẹ̀ṣẹ̀ nínú kọ̀rọ̀ yàrá mi, kí ẹ̀ tó wá jọyìn àwọn tó ń jà fún ìmọ́lẹ̀. Bàbá ìmọ́lẹ̀ kọ́ là ń jà fún o, ìmọ́lẹ̀ là ń jà fún àti gbogbo àwọn youth tó wà ní Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pé wọn ò mọ̀, àti àwọn ọmọ ọmọ wa, àti àwọn ọmọ wa, irú mọ̀dínà sì àtàwọn ọmọ ẹ̀, kí irú mọ̀dínà yẹn kó má lè sọ pé òun fẹ́ lọ invest sílé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ kí irú àwọn ọmọ tèmi kọ́ má sọ pé wọ́n fẹ́ lọ invest sílé, wọn ò fẹ́ padà sílẹ̀ bàbá wọn. Nǹkan tá à ń jà fún nìyẹn, pé kí ìlú wa kó dáa, káwa mú gbogbo nǹkan tá a rí báyìí, káwa náà kó èrè oko lọ sílé. Nǹkan tá a fẹ́ nìyẹn, bọ̀tọ́ dà pé àwọn tó wà ń bẹ̀ yẹn ò fẹ́. So ṣe rí Abọ́sẹ̀dé, nǹkan kí nǹkan tó ń bá ṣe sí lára ẹ, wọn ò bá ṣe gírì sí lára, òun ló kọ̀ sí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á dẹ̀ gbá ni.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ti sọ lákọ̀ọ́kọ́ pé tó bá fẹ́ jà fún ọmọ ẹ̀, kó dúró sílé yẹn, kí bàbá ìmọ́lẹ̀ tó ti ń jà látijọ́ yìí pẹ̀lú gbogbo ẹ̀ tó fi rẹ lára, kóun náà dúró sílé ni ẹ̀, ibì kan náà láti máa pàdé. Tó bá yẹ pé lóòótọ́ ló gbé dání, ok, ẹ jẹ́ kí n béèrè, tó bá yẹ pé lóòótọ́ ló gbé dání, kí ni ẹ Fọláṣadé, irú rubbish wo ló ń sọ yẹn? Tó bá yẹ pé lóòótọ́ ni, ẹ̀yin náà ẹ fojú inú wò. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló fẹ́ jà fún ìmọ́lẹ̀, kì í ṣe pé wọ́n ń dẹ okùn lẹ̀ fún ara wọn ni, kì í ṣàwà. Tó bá yẹ pé lóòótọ́ ló fẹ́ jà fún ìmọ́lẹ̀, kí ni àbúrò ẹ̀ sọ yẹn tí ò sọ pé kó gbẹnu dání? So it's a plan work. Mo ṣe ń sọ, wọ́n plan gbogbo ẹ̀ ní bọ̀, kò lè jẹ́ àwa. So Abọ́sẹ̀dé, dúró sílé ní ẹ, káwa náà dúró sílé ní wa. Tó bá fẹ́ jà fún ọmọ ẹ, máa jà fún ọmọ ẹ tọkàntọkàn. Tó bá tí àwọn aráyé bá rí pé tọkàntọkàn ló ń jà fún ọmọ ẹ, wọ́n á dìde.
N tí mò ń sọ gangan náà nìyẹn mà.
Ẹ̀hẹ́n, àwa náà ta dẹ̀ wá ń bíbáyìí náà, a máa fàdúrà ràn lọ́wọ́ ìyẹn tá a bá rí i pé justice ló fẹ́. Bọ́ tó bá fẹ́ fi tó bá tọ́ ẹ pé kì í ṣe justice ló fẹ́, gbogbo èpè táwọn abiyamọ bá ti ṣẹ́ ní kọ̀rọ̀ yàrá wọn, ó máa bẹ́ ẹ o.
Bẹ́ẹ̀ni.
Wàá jẹ inú ẹni ṣu o, and you will reap what you sow. Èmi ò sọ ju yẹn lọ kí n lè fi àyè lẹ̀fẹ́ lómi o.
Ẹ ṣé gan ma. Yes ma. Ẹ ṣé gan ma. Wọ́n á gbọ́ ma.
Ṣé last program lélẹ́yà mi?
Bẹ́ẹ̀ni ma.
Bọ́bí Hamzat látọkùn ètò.
Hello sir.
Yeah, DJ Babjé.
Bàbá.
Mo kí yín o.
Àwa nìyẹn bàbá.
Yeah, ẹ kú iṣẹ́ takuntakun náà.
Àwa nìyẹn.
Gbogbo ilé.
Yes sir.
Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín loud and clear. À ń gbọ́ yín loud and clear báyìí.
Alright. Alright. Ṣé rí matter ya Mohbad yẹn? Mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan kan. Kí wọ́n má believe pé bóyá ẹnu ìyá Mohbad náà ti máa gbọ́ bóyá nǹkan kan ṣẹlẹ̀ àbí nǹkan ò ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí àwọn èèyàn gbàgbé nípa ìyá Mohbad pé Mohbad ò tiẹ̀ ní ìyá. Kí wọ́n fi sílẹ̀ sẹ́gbẹ́ kan. Òun ṣègbà tán bá tó fà á mọ́ra. Bóyá nǹkan kan máa jáde látẹnu ẹ̀ tó máa jẹ́ bí evidence. Kò ní ntọ́lọ́run ó ṣe òfin ọ̀yàn o.
Bẹ́ẹ̀ni.
Tọ̀bọ̀lúwa ló dẹ̀ máa ṣe. Ó ti yé yín?
Ó yé mi bàbá.
Mo clear throat fún un. Tọ̀bọ̀lúwa ló máa ṣe. Ṣé rí, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Nínú àwọn gbogbo guys, gbogbo àwọn guys ẹ̀rí tó wà pẹ̀lú Mohbad yẹn. Gbogbo wọn ò lè sòótọ́ torí kò sẹ́ni tó fẹ́ fẹ̀mí ẹ̀ lẹ̀ kó fẹ́ fi ṣe sacrifice.
Bẹ́ẹ̀ni.
Ó ní slang kan ó rampant lẹ́kọ̀ọ́ yẹn láàrin àwọn ọmọ ọ̀dọ́ wọn ní bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ yẹn. Wọ́n á ní freedom of speech ó wà, but kò sí freedom after speech. Ṣe rí Lẹ́kì tẹ̀ ń wò yẹn? Lẹ́kì tẹ̀ ń wò yẹn, ó ní àwọn kan tó ń jẹ́ alágbára ayé, tó ń pera alágbára, tó ń control gbogbo bẹ̀ yẹn. Mo ń sọ confam fún yín ni o.
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ yín bàbá.
Tó ń control gbogbo bẹ̀ yẹn. So ntọ́ bá ti yọ wọ́n yọ ni, ntọ́ bá dẹ̀ fi sí wọ́n fi sí ni. Agbára ayé tí wọ́n ń lò lórí gbogbo vicinity yẹn nìyẹn. Ó ti yé yín. Ṣe rí n tó de Dàósà ló de Spending, ló de Àdúrà, gbogbo àwọn tó ń tọ́ ẹ̀yẹ mọ̀ sí ló dé wọ́n. Wọ́n bí tọ́rọ̀ ń lọ yìí, kí wọ́n sáà máa rántí pé ọ̀gbẹ̀rì tó ń bá wo jẹun, tí ó bá sọ́ra, tí ó bá sọ́ra, tí ó bá sọ́ra.
Òun ló máa fi kó fánlẹ̀.
Nǹkan ṣe o. Ní wọ́n máa fi kó fánlẹ̀ o. Ó ti yé yín.
Ó yé wa bàbá.
Ṣe rí matter justice for Mohbad yìí, kò sí nǹkan kan tí mo fi ń ṣe ju ìgbàgbọ́ lọ tí mo nínú Ọlọ́run pọ́ lọ́wọ́ á fún wa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ dẹ̀ rí ènìyàn ò ní kánjú ju Olódùmarè lọ. Bó jẹ́ ọdún 3 sísìnyìí, mo mọ̀ pé ntọ́lọ́run á ṣe, á ṣe, kò ní ṣàìṣe, ó di dandan. Ọ̀rọ̀ náà gba sùúrù gan fẹ́ tó bá rí lè wá justice. Ó ti yé yín.
Yes sir.
Ṣé rí sẹpẹtẹ́rì yẹn? Mò ń sọ fún àwọn èèyàn, but wọn ò believe pé iṣẹ́ owó tiẹ̀ ló ń ṣe. Iṣẹ́ owó tiẹ̀ ló ń ṣe. Àwọn kan ti pé òun gan jókòó fúnra ẹ̀ pé ọ̀gbẹ́ni wá, bó ṣe lọ bó ṣe lọ lélẹ̀ tí wọ́n gangan tó dẹ̀ ti explain fún. Ó dẹ̀ ti mọ̀ nìyẹn, mọ bó ṣe máa máa play game ẹ̀. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di director, sọ̀rọ̀ ẹ̀ di coordinator.
Bẹ́ẹ̀ ni, òun ló ń há script báyìí.
Tọ́ra fún wọn lámbà, ó ti yé yín, tọ́ra fún wọn lámbà, tó fún wọn lámbà. Ó ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé contract ló sign. Kò dẹ̀ sọ owó kéré wọn fẹ́ fún un. Mo ń sọ nǹkan fún yín, ẹ gbàgbọ́. Ṣé rí sí ọ̀rọ̀ justice yìí, tó bá rí ìfẹ́ wá justice fún Mohbad, kò ń ṣe pé àwọn ọlọ́pàá lè ṣe bọ́n nǹkan kan ló ń dàbí ló ń dí wọn lọ́wọ́ mú, ló ń dàgbà tí wọ́n wà competent. I'm telling you the truth. Nǹkan tí ó bá ti ní ọwọ́ àwọn alágbára nú, ó máa ń difficult láti rí kúlẹ̀kúlẹ̀ ní Nàìjíríà. Ìlú ta ìlú wa nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Bàbá, mò ń sọ fún yín, DJ Babjé, ìlú wa nìyẹn, bó ṣe ń lọ nìyẹn. Ó ti yẹ yín, oníkálukú ni kó mọ bó ṣe máa máa ṣe. Ìlú tó yẹ pé bó lówó ogun ni, bó tún ní ogun ni.
Wàhálà.
Ibi tí ìlú fi táwọn wà yìí, béèyàn lówó yóò jayé ẹ̀, gbọ́ tó sì ní náà wàá mọ̀ wọn ara ẹni.
Bẹ́ẹ̀ni.
Ọkàn yá dẹ̀ balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe bí ọ̀rọ̀ Nàìjíríà o. Kò ń ṣe bí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣé rí Mohbad yẹn tẹ̀ ń wò yẹn, ó ní CCTV camera tó ń bá lè wá àwọn footage yẹn, àwọn tó wọlé síbẹ̀ yẹn ní ọjọ́ tí Mohbad ti ṣòde, tó wọlé sínú ilé yẹn, àbí kó tó dé, àwọn tó wà nínú ilé yẹn àbáwọn tó ti wọlé sínú ilé yẹn. Mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. Ṣé rí ẹni tẹ́ ń wò bí answer yẹn, òun gangan ló máa point answer.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí general public ń wò bí answer yẹn gangan ló máa point answer tọ́rọ̀ bá di ojú ẹ̀. But ṣe rí ẹni tí ó fẹ́, tó bá fẹ́ wádìí kínní dáadáa, tó bá fẹ́ rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, òun náà ní bàbá ń gbẹ́jọ́ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá ń gbẹ́jọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, á ní ẹni tó ní agbára gidi Nàìjíríà, tó ní ẹnu, tó dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn pé no, ẹ jẹ́ ká wá justice fún ẹni tó bá anybody fà á, tí ò ní sí ẹni tó bẹ̀rù nú wọn, tá tu sọ́ síra wọn lójú. Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ló ń jẹ́ káwọn kan máa rò pé ṣáà lè rí justice yìí sá, ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi sí Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run ó ṣe é.
Lágbára Ọlọ́run.
Mo dẹ̀ mọ̀ pé tọba tọlọ́run ni ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ó wà nídìí kí ṣe rí, kò sáwọn Mohbad kọ́kọ́ gbàgbọ́ pé wọ́n ní Mohbad ò nílé, wọ́n ní landlord kan ṣe kinní kan. Mohbad nílé nínú estate tó ń gbé yẹn gangan. Ó possible kó má jẹ́ ilé yẹn, but ó nílé. Ìyẹn proof ẹ ti wà dáadáa dáadáa, evidence ẹ ti wà dáadáa pé Mohbad ní ilé nínú ibi tó ń gbé yẹn, nínú estate yẹn gangan. Wọ́n tún pa ọmọ yẹn tó, wọ́n tún fẹ́ gba àwọn nǹkan ní ẹ̀, wọ́n tún pín mọ́wọ́ lẹ́yìn ẹ̀.
Wọ́n tún fẹ́ gba property ẹ̀.
Wọ́n tún fẹ́ gba property ẹ̀. Ah, Ọlọ́run, ó máa kú sùúrù o.
Ọlọ́run kú sùúrù.
Mo mọ̀ pé wọ́n ní tó bá ṣe eré, o ṣe forí ara ẹni o, pẹ̀lú àwọn ọmọ tó ń bí.
Bẹ́ẹ̀ni.
Torí nǹkan tó o bá èèyàn ò lè gbin àlùbọ́sà kó kẹ́fọ́ o. Ohun tó bá gbìn ló máa ká.
Ló máa ká.
Bó ṣe rere, o ṣe fún orí ara ẹni. O ṣe fún orí ara ẹni, wàá pọ̀ ajáàmù ẹ̀ lọ́jọ́ kan bí tó bá dé.
Ó sure.
Tó pé rere tó ṣe, tó pé nǹkan rere ló ṣe. Ah, wọ́n ní kàkà kọ́ ọmọ olórí jì sí kòtò, mọ̀nàmọ́ná Ọlọ́run á ṣiṣẹ́ ìyanu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Fáwọn tó bá ń ṣe rere nìyẹn o. Tó bá yẹ pé ibi náà ni ibi tọ́nà bá ti fẹ́ á máa ó pín sí ilé ayé ẹ̀ pín síbẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni bàbá.
Ní tó bá wọ́n kálukú, bó ṣe rere ló mọ̀ ọ́ ṣe máa ṣe níṣó, bó ṣe burúkú ló máa ṣe, bó ṣe máa ṣe níṣó. Tó bá rò pé agbára ayé tó yẹ kó fi máa control situation, kó fi máa balance nǹkan ni ó gbé dání tó ń fi ní others lára, máa ṣe níṣó. Fún kálukú àjọ máa wọ́n a máa dẹ́yìn kúrẹ́ Ọlọ́run lọ́jọ́ kan tá a máa pọ́n, tá a máa káwọ́ sẹ́yìn rojọ́.
Lágbára Ọlọ́run.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n for Mohbad yìí kò ń ṣe kéré mi o.
Kì í ṣe kékeré.
Kò ń ṣe kéré mi. Tí wọ́n bá kò ń ṣe kékeré, tí wọ́n bá dẹ̀ máa wá ẹni tí wọ́n fẹ́ túkúlẹ̀kùlé ọ̀rọ̀ yẹn, DJ Babjé, tí wọ́n fẹ́ túkúlẹ̀kùlé ọ̀rọ̀ yẹn, aláwọn tó máa lọ sẹ́wọ̀n sẹ̀, wọ́n kéré jù, the least amount wọn ní eight, eight, mẹ́jọ.
Bàbá. Wọ́n máa Wọ́n máa dira wọn pọ̀ ni.
Ṣùgbọ́n àwọn ẹwà mọ tó ń ṣẹlẹ̀. Àwọn kan tí wọ́n ti àwọn kan dẹ̀ ń kó bá àwọn náà, àwọn guys yẹn tí wọ́n dẹ̀ mọ̀.
Wọ́n mọ̀ o.
Ṣé pé at the end of the day, orí wọn náà máa dàrú, àwọn á lọ ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n.
Ah, kọ́lájú òṣì kalẹ̀.
At the end of the day, orí wọn máa lọ dà sí tí wọn bá tètè lọ tún èrò ara wọn pa. Tẹ́ tó bá gbọ́nú wọn, tó bá jáde síta pé, "Ha, ẹ jọ̀ọ́, ó ti tó time tí mo fẹ́ sọ̀rọ̀," tó bá fẹ́ gba ara ẹ̀ jáde, kó dẹ̀ bọ̀ sórí internet, kó kọ́ sọ lórí ọ̀rọ̀ yẹn lórí internet káwọn èèyàn kọ́ fetí gbọ́ pé mo ti fẹ́ sọ̀rọ̀, kó dẹ̀ sọ̀rọ̀ yẹn síbẹ̀, kó wá padà lọ síbi bóyá police station ni ó lọ pé tẹ́ bá fẹ́ pa mí, ẹ pa mí o, nǹkan tí mo mọ̀ lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Wàhálà ìtàn bá pa gangan sòsé ni àlùjọ náà ló ń lọ. Àlùjọ náà ló ń lọ. Ó dàbí ẹni tó wá fi sínú tí ò sọ nǹkan kan tó wá tún wá pamọ́.
Tí ò sọ nǹkan kan jáde,
Ìyá ọ̀nà méjì jẹ́. Ìyá ọ̀nà méjì jẹ́. Bàbá, ó lágbára díẹ̀.
Ẹ ṣé gan sà.
Ṣùgbọ́n inú ìgbàgbọ́ mi sọ́lọ́run, tọ́lọ́run ni ó ṣẹ.
Ẹ ṣé gan sà.
Ẹ bá mi kí gbogbo ilé. Àdúrà gbà aṣàṣetì o láyé wa lágbára lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n á gbọ́ sà. Ó dàárọ̀ sà. Àmín sà.
Ọlọ́run á pẹ̀lú gbogbo wa oṣù.
Àmín sà, ẹ ṣé gan sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello ma.
Ó ṣe o, ẹ kú àtàárọ̀ o. Ẹ pẹ̀lẹ́ sà.
Àwa nìyẹn ma. Yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Mò ń gbọ́ tẹ̀ ń sọ nípa ìyá Mohbad, mi mọ̀ bóyá ẹni ká fún wọn nímọ̀ràn ní ọ̀ṣọ́.
Ẹ ọ̀rọ̀ tá à ń sọ ni wípé tí à ń sọ òun ni wípé ìyá Mohbad, wọ́n ti lose ọ̀dọ̀ àwọn ibi tó ti kúrò lọ́dọ̀ àwọn anti-justice, torí Alhaji sọ wípé nígbà tí àwọn lọ síbẹ̀, tí man tí ó sọ wípé kó gbé ammo tank wá sí coroner ní ọjọ́ yẹn, wípé wọ́n ń sọ wọ́n ní ìgbà tí ìyá Mohbad ń bọ̀, wọn ò kí wọn, wọ́n dẹ̀ gba wájú wọn kọjá, wọ́n lọ kí bàbá Mohbad. Wọ́n ní wọ́n dẹ̀ sọ pé tí kò fi lè kí àwọn yẹn, pé wọ́n ti ń da ìyá Mohbad ti dalẹ̀ àwọn. So òun la wá ń liberate lé lórí pé ṣé kì í ṣe pé ìyá Mohbad ti lose ọ̀nà méjèèjì báyìí?
Ah, gbogbo ọ̀nà ló tiẹ̀ máa lose, gbogbo ọ̀nà ló máa lose. Ṣẹ́rí, èmi ti sọ fún yín, àwọn tọ́dẹ̀ tún jẹ́ àwọn ìyá abiyamọ òtítọ́ àtàwọn bàbá wọn ti sọ̀rọ̀. Kò sí nǹkan kan tó máa ti ọ̀dọ̀ ìyá Mohbad jáde. Ohun kan tí ìyá Mohbad ò dẹ̀ mọ̀ ni wípé tí ó bá mọ òótọ́ ọ̀rọ̀ tí ò bá sọ, tí ò dẹ̀ lọ tẹ àwọn ọmọ yẹn nínú pé kán jáde, kán speak the truth, ikú tó ń sá fún pé kó má pa àwọn ọmọ yẹn, number one, tí ò bá careful, ikú yẹn ló máa kọ́kọ́ pa. Á wá padà sórí àwọn ọmọ yẹn. I'm not kidding. Àwọn ọmọ yẹn náà ló máa ṣekú pa if care is not taken, because àwọn tí wọ́n ń ti àwọn ọmọ yẹn lẹ́yìn, tí wọ́n ń block wọn wípé kọ́ máa sọ òótọ́, tí ìyá Mohbad dẹ̀ mọ̀ pé ìkan nínú yín lẹ dáwọ́ jọ lẹ pa, tẹ́ dẹ̀ wà ń bẹ̀, tí ìyá Mohbad náà dẹ̀ wà privy to what happened, ká tiẹ̀ sọ pé kò sí ń bẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ immediately, but at the end of the day, kí bàbá Mohbad tó mọ̀, ìwọ ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó wá ń bù ẹ́ lẹ́nu pamọ́, tó ń fowó ra ẹ̀mí ọmọ ẹ lọ́wọ́ ẹ, ọmọ tó jẹ́ pé ńgbà tí Ọlọ́run máa fún ẹ, kò gbowó kò gbòbì. Àwọn tí wọ́n rìn against Mohbad, wọn ò sí ń bẹ̀ nígbà tó kúnlẹ̀, nígbà tó bí àti nígbà tó kúnlẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí. Àwọn ọmọ yìí, tó o bá careful, àwọn ọmọ tó ń sọ wípé kọ́ má lọ, kọ́ má go down yìí náà máa ṣekú pa òun gangan fúnra lára ẹ̀.
Wọ́n máa ṣekú pa.
Ẹ lọ kọ́ sílẹ̀. Yes, because àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn ọmọ yẹn lẹ́yìn, wọn ò dẹ̀yìn. Wọ́n dẹ̀ tí ọwọ́ ò bá kági, kò lè kéèso ẹ̀. Òun tó ń dáàbò bo àwọn ọmọ yẹn, Òun náà máa kọ́kọ́ mú balẹ̀, because ìwọ tó feel pé ó raga gbọ́n, ó jẹ́ protection torí wọn ló fi ń ṣe nǹkan tó ń ṣe, wọ́n á kọ́kọ́ yọ out of the equation. Wọ́n á ṣẹ̀ wá padà sórí àwọn ọmọ yẹn. So kí ìyá Mohbad máa ròyìn pé òun ní any hiding place. There is no hiding place for her. The only thing tó lè jẹ́ sọ́kọ̀ fún un ni pé kó jáde, kó tẹ àwọn ọmọ yẹn nú, kó sọ fún wọn pé tó bá jẹ́ truth, kó sọ ọ́.
kó sọ̀rọ̀,
Ohun tóun náà bá dẹ̀ mọ̀, kó sọ ọ́, kó sì ṣe abiyamọ bí àwọn all other worldwide abiyamọ bó ṣe ń ṣe lórí ọmọ tí òun ṣe para wọn ló ti jáde. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kù.
Bẹ́ẹ̀ni.
Èmi ti sọ gbogbo ó ń sá síbi, ó ń sá sọ̀rọ̀ èyí tí Kàrímọ́ ẹ kí bàbá Mohbad. Ok, nísìn, ṣé òtítọ́ ò ti fojú hàn? Ìwọ tó ń sọ pé ẹ kí Fọṣẹ́lá ṣe jáde, kí Blessing jáde, ẹ jọ, láti jọ́ta tí ń sọ̀rọ̀ justice for Mohbad, ǹjẹ́ gbóhùn Blessing kò sọ̀rọ̀ jáde?
Rárá.
Ìwọ dẹ̀ ni o sọ pé ayé dùn kí Mohbad máa bọ̀. Irú ọmọ ìyá wo lẹ́jọ́ jẹ́? Téèyàn bá tiẹ̀ ní ta bá ní gbọ́n mi sí o, kò sí ilé náà, kò sí family náà tí and ibi tí ìfẹ́ bá wà, bond tó bá le láàrin family ẹni, kí ló jẹ́ kó le? Òtítọ́.
Òtítọ́ ni.
Òun ló jẹ́ kí any family tẹ́ bá rí wọn tó máa ń sọ pé wọ́n love ara wọn, òtítọ́, truthfulness àti love, wọ́n jọ ń rìn papọ̀ ni o. Tó bá rí òótọ́, wọ́n jọ ń sọ fúnra wọn. Wọ́n fà á, wọ́n dẹ̀ ń parí ẹ̀. Ìyẹn ló jẹ́ kí bond any family tẹ́ bá rí tó bá strong kò fi strong. So òtítọ́ òun ló lè gbé ìyá Mohbad lékè, òun ló lè gbé àwọn ọmọ yẹn lékè. Ohun tí ò di gbogbo controversial statement tí Àdúrà give, tí Darosha give, níbo ló wá fẹ́ sá sí? Ó ní ọ̀dà Wùnmí, ó ní Wùnmí ló dà ẹ́. Kí lẹjọ ṣe pamọ́ tó fi ń di pé adára ẹni àdára ẹni? Ọmọ tó dẹ̀jẹ̀ lé lórí, tó jẹ́ pé Wùnmí ò sí mẹ́ngbà tó lóyún ẹ̀ débi pé ńgbà tó fẹ́ bí Mohbad. Tí wọ́n sọ pé ọmọ yẹn wà ní mọ́ọ̀gán mọ́kú, wọ́n ẹ̀sùn ẹ̀ pé ká lè róòtọ́ ọ̀rọ̀. Ó wá lọ bá wọn jókòó, ó lóun celebrate ọmọ, ọmọ tí ò tí ì rí assurance pé bóyá ọmọ ọmọ ẹni. Mohbad wà ní mọ́ṣúárì, ẹ sọ pé ń ṣe party. So many irọ́ ló ti pamọ́ bàbá Mohbad. This same ìwọ ya Mohbad yìí táwọn Darosha ń sọ̀rọ̀ tó ò lè fọwọ́ bojú kó pariwo síta pé tẹ bá fẹ́ pa mí ni, èèyàn ọmọ yẹn pa mí, ẹ pa mí, ẹ jẹ́ kí n máa lọ. Tí n bá ti torí yín kú, owó ọ̀tẹ̀. Tí n bá ti torí Mohbad kú, owó ọ̀tẹ̀. This same you ló ń sọ pé kí bàbá Mohbad ó sọ fún pé kọ́ máa tí ì sin ọmọ, but this same Darosha ló sọ pé ńgbà táwọn dé hospital lóní doctor sọ pé second level, level 2 ni Mohbad wà.
Ní Mohbad wà.
This same you ló gbọ́ tí wọ́n sọ pé Darosha ló sọ wípé kó tún gbé ọmọ lọ sí another hospital lẹ́yìn tí àwọn tó gbé lọ ti gbé lọ sí hospital tó confirm ẹsẹ̀ brought in dead. So ń bọ̀ là ń lọ tá àtọkọ̀. Ìwọ ìjà ló jáde lálàkọ̀kọ́ ló ní gbogbo abiyamọ gbà ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá jáde, wọ́n fẹ́ gbà, wọ́n wá káwọ́ gbinú, wọ́n wá ń fi àtàmọ́ màtàmọ́. Àbúrò ẹ Fọláṣadé náà tó rẹ́jẹ̀, ó wá keep mute. Wọ́n fẹ́ràn ọmọ bàbá. Ọlọ́run má jẹ́ Mohbad. Ọlọ́run tó gbọ́ngàn sọ pé àsọtẹ́lẹ̀ ti wà pé ọmọ ológo ni Mohbad. Ọlọ́run tó dẹ̀ dá sínú ẹbí wọn, ó ní ète àti ìtumọ̀ tó fi dá síbẹ̀, but àwọn people náà jẹ́ kí ète ọmọ ìkó wá sí ìmúṣẹ. Mohbad ti rí ikú tó máa pa òun, but wà lákọọ́lẹ̀ lọmọ yẹn fi ń kọ́ lórin.
Bẹ́ẹ̀ni.
Ó jà lójú ayé, kò rí jà, òun ló fi ń kọ́ lórin. Ìyá Mohbad, no hiding place for you. Ẹ̀ẹ́dẹ̀ lè nísinmi, kì í ṣe pé none of you will be at peace. Ẹ lè máa wọṣọ, kẹ́ máa jẹun, kò lè ṣiṣẹ́ lára wọn until when you come out to feel the truth. Ẹ máa rí nǹkan tí òótọ́ tí wọn ò sọ, ẹ máa rí nǹkan tó máa sọ wọ́n dà. Tí wọn bá ṣépè fún wọn, wọ́n ti ru ẹrù tí ò lè bọ́ lórí wọn until they come out to spill the truth.
Kò sẹ́ni tí ò mọ̀ pé àwọn alágbára ayé wọ́n wà bẹ́ẹ̀. If the legal team tí Òdùmọ̀ṣù bá fi lè jáde lánàá tó ń sọ wípé gbogbo àwọn táwọn ní kán wá rescue nínú ọ̀rọ̀ yìí tó ń decline, kẹ́ lè mọ̀ wípé we still have a long way to go, but we will not relent because the only power ta ní is our voice and we will continue to fight this fight. A dẹ̀ máa jàjà yẹn lájàṣẹ́gun ni.
Àmín.
Mi ò mọ bí ìṣẹ́gun ṣe fẹ́ wá o, but Ọlọ́run máa fún wa ní ìṣẹ́gun because ṣẹ́rí tí a bá jàjà yìí, kò sẹ́ni tó máa jà fún wa o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí wọn ò dẹ̀ tí ì bí lọ́jọ́ iwájú wọn wá bí wá léèrè, tó bá ń ka history wọn á níbo làwọn forefathers àwọn wà, kí náà ṣe ibi táwa wà lẹ́nìí. Àwọn kan, àwọn forefathers wa ló jà fáwa táwa fi wà ń bíbá yìí nílùú tán bí wa sí. Àwọn ọmọ wọn táwa bí wọn sọ, àwọn ọmọ ọmọ wọn sọ. So kí náà fẹ́ sọ ń pa tiwa? Àríta continue ni o.
Bẹ́ẹ̀ni.
CRB, we will not continue this fight, we will continue. Ọlọ́run dẹ̀ máa wà pẹ̀lú wa, a máa jàjà ṣẹ́gun. Ẹ jẹ́ kí ìyá Mohbad máa ṣe bó ṣe ń ṣe. Kò sẹ́ni tó tún máa pàrọwà fún un. Ó ní ojú, ó ní etí.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lè ronú, abiyamọ dẹ̀ ni. Tó bá mọ the right, kò mọ the right thing ló lọ bímọ síbòmíì tó fi tipa kú lóyún ibi tó lọ ni. Kò mọ the right thing ló rírọ́, ló sọ pé ìyìn irọ́ lòun fẹ́ máa gbèsè. Gbogbo nǹkan tí Dàróṣà sọ, etí òṣà dùn wọ́n, wọ́n dẹ̀ ń gbọ́. Fúnra ẹ̀ ló dẹ̀ ń sọ pé gbogbo nǹkan tí bàbá Mohbad bá ṣe lòun fẹ́ ṣe. Gbogbo strategy tó fẹ́ lò, gbogbo ẹ̀ la mọ̀, bọ̀tọ̀ Ọlọ́run jù wọ́n lọ. Tán bá da ní kọ̀rọ̀, Ọlọ́run tù ní gbangba. So àwọn ò ní relent, Ọlọ́run dẹ̀ máa fún wa ní ìṣẹ́gun, a máa gba justice lágbára Ọlọ́run. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, àdúpẹ́ mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
kíkì o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Hello.
Sàlámù alẹ́kùn sà. Ẹ sá àti Nàìjíríà la ti ń pè yín sà.
Yà à ń gbọ́ báyìí.
Ẹ̀ka ẹ̀ka ẹ̀ sà, ṣé Mr. Quadri Hamzat mo bá sọ̀rọ̀ sà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bẹ́ẹ̀ ni. So ẹ jọ sà, àmọ́ ní ìdí kankan lọ́dọ̀ yín ni phone number woman tẹ̀gbọ́n lánàá.
Ah, ok.
Ya arúgbó àgbàlagbà kan báyìí. Ojú wa.
Yeah, ẹ pè wá lẹ́yìn ètò, à ń ṣètò lọ́wọ́ báyìí ni. Ẹ pè wá lẹ́yìn ètò, ẹ pè wá bíi 30 minutes time, sir.
Inshallah, all right, sir, sir.
Ẹ ṣé gan.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú ètò. Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́ ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Ẹ káalẹ́ mà.
Tó ẹ pàtàárọ̀ o.
Àwa nìyẹn mà.
Ilé ìtẹ́túngbé wá yìí ó lágbára o.
Ah, kọ́lọ́n ṣàánú wa ni mà.
Àmì o, kò sí rẹpẹtẹ náà, ìyá Mohbad gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ń sọ. Actress ni. Wọ́n ti gboyè kan lọ foyè dá wọn lọ́lá ló kù. Tó bá jẹ́ wọ́n ní wọ́n ń pè èèyàn lábì fúnra ìràyè tó yẹ kó pà fún ẹ mọ́. Ṣé nígbà tára ẹ̀ ò yá tán lọ rán dókítà alájá pé kó lọ fún lóògùn, kó lọ fún lábẹ́rẹ́, ṣé kò yẹ kó rí kó mọ̀ pé ah, kí ni irú ayé wo lòún wá yìí?
Làwọn wá yìí o.
Odidi ọmọ, odidi ọmọ. Kí làṣírí tó wà láàrin ìwọ àti Cynthia tó ń bò ó? Torí ti Cynthia mà níyà Cynthia ṣe wá láti Amẹ́ríkà tó wá jókòó tí ó ti pọ́dún kan, bóyá ó ti lọ́kọ tó ń fẹ́ fún àwọn bàbá àlàyé. Cynthia lọ́kọ á rírú ẹni tiẹ̀, apanilẹ́kúnjayé bíi tiẹ̀. Ṣùgbọ́n wọn ò lè rí Mohbad mọ́ títí táyé máa fi parẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹkún ìyá Mohbad ò ń ṣèṣì yìí o. Ẹ jẹ́ kí Mohbad wọlẹ̀, ìgbà yẹn ló máa mọ̀ pé ata tó iyọ̀ jù.
Kí ló wà láàrin wọn tó òun ò tí ì da, òun ò dalẹ̀ o, ṣùgbọ́n òun lè dalẹ̀ lọ́jọ́ kí ó yẹ káwọn abiyamọ gidi lè bí léèrè pé, màmá, irú ìmùlẹ̀ wo ló wà láàrin ìwọ àti Cynthia tó fi ní oṣù lè dájú o?
Cynthia
Ẹ̀yin Darosha, bẹ́ẹ̀ gbọ́n bí ifá, bẹ́ẹ̀ mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Inú Kirikiri máa lù yín pa sí, torí àwọn olólùfẹ́ Mohbad wọ́n pọ̀ ní Kirikiri jaburata. Ibẹ̀ náà máa lù yín pa sí. Tẹ́ ẹ bá tó bá wù yín, ẹ jẹ́wọ́. Tó bá wù yín, kẹ́ ẹ má jẹ́wọ́. Tẹ́ ẹ bá bojú wẹ̀yìn báyẹn, ẹ rí pé ẹ̀yìn yín fe ẹ̀ léèyàn kankan. Ẹ ṣe rí, ẹ bọ́ sí gbangba wálé, kẹ́ ẹ jẹ́wọ́, ìwọ àtàdúrà, kẹ́ ẹ jẹ́wọ́. Ọmọ tó wò ṣùṣù tó mú yín kúrò nínú ìṣẹ́, nínú ìyà, pé kẹ́ yé rìn gbòòrò kiri, ó mú ẹ wọlé pé kó lè jẹ́ èèyàn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ sí i. Wọ́n ní àkínrọ́mọ yàrá lọ́jà bí ìdọ̀dọ̀ àkínrí ọmọ yàrá lọ́jà. Ẹ̀jẹ̀ lágbára jomi lọ, tẹ́ni tẹ́ni tèkísà ń ta àtàn.
Bẹ́ẹ̀ni mà.
Aráalé mi ò ṣe ẹyin ni, èèyàn mi ò ṣèyàn, ṣá lè fi wá láàró lásán ni.
Láyé.
Cynthia máa move on, ó máa kẹ̀yìn àtẹ̀tí yín. Tó bá wù yín, ẹ lọ jẹ́wọ́. Bó wù yín, kẹ́ má jẹ́wọ́. Ẹ bọ́lọ̀ ń pàdé lẹ́sẹ̀ ògbèjì. Kó má wàá lọ pẹ́ jù, òun náà ní nǹkan. Tẹ́ ẹ bá lọ tẹ́rí sí nǹkan tí ò ṣe tẹ́rí sí, ó di ilé o. Ọ̀run re, ọ̀run re, ẹni re lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ìyá Mohbad, ẹ ṣàrọ̀ra fòun lẹ̀ pẹ̀lú tiẹ̀. Kọ́ máa gba sọ́tún, kọ́ máa gba sósì bíi fútbọ́ọ̀lù.
Yes ma.
Àgbàlagbà bì fúnra ìrà tí ò lè pa fún ẹ mọ́. Ṣọ́rọ̀ pé òun ṣe bàbá Mohbad ní àárẹ̀ ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ìpá àwọn ọmọ tó lọ bí sílé babaláwo, àwọn yẹn sì kéré, ọwọ́ wọn ò tí ì tètí. Àánú ẹ̀ má ṣe mí, àánú ẹ̀ ò dẹ̀ ṣe mí. Ó dáa, kò burú. Ó tán lẹ́nu o, ó kù ní kù.
Ẹ ṣé gan ma.
Tọ̀tún eléyìí tá a máa tún rí lọ́la. Ẹ eléyìí tí mo tún wá fẹ́ sọ.
Ok ma.
Ẹ jọ̀ọ́, torí a bá rí ẹnikẹ́ni tó ń sọ wípé àwọn ọmọ, kí lorúkọ bọ̀dá yìí, àfín, bọ̀dá àfín, pé kẹ́ ẹ share information, ẹ má dá wọn lóhùn o, pé wọ́n jọ share birthday kinní kan kinní kan. Ó dàbí pé ẹ ṣe program yẹn láàrin ọ̀sẹ̀ tó ní àwọn nídìí ẹ. Jọ̀ọ́, torí Ọlọ́run, because inú lèèyàn wà. Bọ̀dá yẹn dẹ̀ máa, ó dẹ̀ máa ń sòótọ́. Nàìjíríà ni bọ̀dá yẹn dẹ̀ wà. Ayé ò ní fogun ẹ̀yìn jà wá o.
Àmín, àmín, àmín.
Ẹ má share information anybody fún ẹnikẹ́ni. Mo mi tí ẹ nídìí láti sọ fún yín.
Ó ti yé wa.
Ẹ̀yin náà ti mọ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti yé wa, ó ti yé wa. Yes, ẹ ṣé gan. Ó dàárọ̀ mà, ẹ ṣé gan ma.
Ẹ̀yin lẹ máa máa wá o, àwa la máa máa bá yín o lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello. Hello, sir. Hello, ambassador.
Ọmọ abúlé sówó.
Àwa nìyẹn.
Ọmọ abúlé sówó.
Àwa nìyẹn, bàbá.
Ọmọ abúlé sówó.
Ẹ wá nìyẹn.
Sájé wá.
Ah, ajé ń wá o.
Sájé.
Ajé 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 ràn yín mọ́gbá ni o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́ ọ̀dọ̀ lọ. Mo sì gbọ́ tí grandma ń sọ láti UK pé ibìkan tún wà pé ó yẹ kó di dandan fún rírà fún àwọn olólùfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ẹ bá a sọ fún grandma pé kó bá send gbogbo document yẹn o. Láti lè rí document yẹn ká lè wò ó.
Gbogbo ẹ̀ náà la máa lọ ṣètò láàrin ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, gbogbo ẹ̀ la máa lọ ṣètò.
Ẹ táwọn náà bá sì ti ń gbọ́, kó tètè bá a send document yẹn o, a need ẹ̀. A need ẹ̀. A need ẹ̀ o.
Ẹ má worry, gbogbo ẹ̀, ẹ mọ̀ pé èmi ò ń farapamọ́ fún yín. Gbogbo bó bá ṣe ń lọ, gbogbo ẹ̀ pátápátá ni máa jù fún yín.
Èmi mọ̀ ẹ̀yìn pé ẹ òkú ìfarapamọ́ fẹ́ tí ó wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òkú ìfarapamọ́ fẹ́ tí ó wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá àgbà Aláàjì ni ọkẹ́ fẹ́ gbàgbọ́.
Ẹ má dá wọn lóhùn.
Gbàgbọ́ nu yín ni.
Àmọ́ àwọn fẹ́ kémi máa gbàgbọ́ àwọn ajá, àwọn ológbò.
Bó ti wà ní ẹ mo kí Gbogbo lé o.
Yes sir.
Mo kí gbogbo lé o. Mo kí aláàjì náà o.
Ọgbọ́n yín.
Ẹ sì kú òpin ọ̀sẹ̀ yìí.
Àwa nìyẹn bàbá.
Àsìkò palẹ̀mọ́ ọ̀sẹ̀ tuntun tó ń bọ̀.
Yes sir.
Àdúpẹ́ dọ̀lọ́. Ẹ bá mi kí àǹtí mi o. Ẹ là béèrè wọn o.
Wọ́n á gbọ́. Wọ́n á gbọ́ sir.
Ṣé rí ọ̀rọ̀ ibi tẹ́mi fẹ́ gbé ìròrí tèmi lọ? Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àwọn family yìí, gẹ́gẹ́ kí n sọ pé àwọn family ìyá Ìmọ́lẹ̀, wọn ò fẹ́, àwọn ni wọn ò fẹ́ òtítọ́, wọn ò fẹ́ kárí òtítọ́ ọ̀rọ̀ yìí. Ẹ gbà bí mo ti sọ fún yín, wọn ò fẹ́ kárí òtítọ́ ọ̀rọ̀ yìí. Ṣé rí, ó ń dùn mí, ó ń dùn mí dénú. Ṣé mo pé ó kú ọ̀la tí wọ́n máa lọ sí coroner, àbúrò ìyá Ìmọ́lẹ̀ bọ́ síta, ó lóun fẹ́ wo tí wọ́n fẹ́ sọ ní coroner kóun tó mọ ohun tó fẹ́ sọ. Sóhun tó fẹ́ sọ náà nì.
No.
Sóhun tó fẹ́ sọ náà ló sọ jáde lẹ́nu yìí.
Ah.
Tí mo ti in fact mo ti lérò pé ah no, ó máa sọ̀rọ̀ pé lẹ́yìn kò àti ohun tó máa sọ yẹn ló ń sọ yìí. Tẹ́rí àwọn family tí ìyá Ìmọ́lẹ̀ yìí, wọ́n jẹ́ number one àwọn tí wọ́n rí òdodo lẹ́wọ̀n lè sọ. Òun ló sọ pé òun rí aṣọ ẹ̀jẹ̀. Ẹnì kò kọ́ bọ̀ lẹ́nu, ó lè kò kọ́ bọ̀ lẹ́nu, ó ní Wùmí ó fẹ́ sọ pé àǹtí mi ò rí aṣọ ẹ̀jẹ̀, àrà aṣọ ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì. Kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ bá mi dìyẹn mú báyẹn, ó bẹ̀jẹ̀, ó paná pé bí ẹni pé ìbọn ní lára ẹ̀. Ẹ wá pàtó ti rẹ́ láti fẹ́ sọ̀rọ̀, òun náà bọ́ sórí TikTok, òun náà ń sọ̀rọ̀. Gbogbo wọn wọ́n sì sọ pé wọ́n ń fi òkú Ìmọ́lẹ̀ pawó sáwọn náà fi sí ẹ̀gbọ́n tiẹ̀ náà fi òkú Ìmọ́lẹ̀ pawó nísìn. Wọ́n bọ́ sórí TikTok, wọ́n sá fún ní gift nígbà tó ń sọ̀rọ̀, wọ́n fún ní gift, wọ́n fún gift, mo sá wò.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń bo lọ kó wọ́n ń bo lọ, ó lọ fà.
Àwọn bò lọ fà sẹ́rí. Mo wo program kan, ẹni yẹn sọ lẹ́ni pé nígbà tí mo gbọ́ program yẹn, ó ní Ìmọ́lẹ̀ ló ní létí ilé yẹn, ó ní Ìmọ́lẹ̀ ló ní ṣàgbọ́n sọ pé ó ní ó lè nílé sínú estate yẹn. Bẹ̀tí ilé tí wọ́n ní wọ́n tí wọ́n kẹ́rù kónú ẹ̀, wọ́n ní Ìmọ́lẹ̀ ló rà, ó rà ní 120 million. Wọ́n ní Àbú Ẹ̀bẹ̀ ó testify sí ipe Àbú Ẹ̀bẹ̀ mọ̀ sí ipe ilé yẹn gẹ́gẹ́gẹ́ tí wọ́n ní pé kò sanwó, pé ọ̀rẹ́ǹtì ẹ̀, ipe ilé yẹn gangan ni Ìmọ́lẹ̀ rà, ilé yẹn gẹ́gẹ́ ní ilé ẹ̀, pé 120 million lọ́ra lé yẹn. Ipe bí gbogbo ẹni gbogbo ọba mọ̀ láyé yìí, Dàrúsọ̀ bọ̀ sọ pé òun ò mọ̀.
Láíláí.
Ẹ máa wò ó ṣe ti rí pé àwọn náà jẹ́ ká mọ̀, àwọn family yìí ní ò jẹ́ ká mọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Bàbá Àmọ́lẹ̀, wọ́n ti fi bàbá Àmọ́lẹ̀ wà nínú òkun. Ẹ jẹ́ kí ok now, ẹ máa wọ́n Prado tí wọ́n gbé lọ, Prado méjì ni wọ́n gbé lọ. Dẹ́fà kẹ́sùn nulẹ̀. Dẹ́fà kẹ́sùn nulẹ̀, ìwé dẹ́fà kejì wà. Ẹ jẹ́ ká bira wa, ẹ jẹ́ ká bira wa. Prado méjì náà ni wọ́n rẹ̀ tì àbí gbé tó sàsọ nìyẹn. Dẹ́fà kẹ́sùn lé, ìwé dẹ́fà kejì wà.
Àti ìmọ̀ báyìí. Àgbọ̀ ọ ọ.
Ẹ ti rí pé àwọn èèyàn yìí, àròsà ló ń lọ gba owó, ó ń sọ pé ó dà pé ẹ̀bù ló fi fọ́ gíláàsì, àbí ẹ̀sìpẹ́ẹ̀nì sọ pé ẹ̀bù ló fi fọ́ gíláàsì.
Spending.
Ṣé búgùn ni wọ́n ń pè wá ni? Ṣé gbogbo asáàdì asáàmà bí àti ẹ̀ bójú bí àbá tiẹ̀ bí àbá gbóòórùn bàbá gbóòórùn asáàrí. Èyẹ báwo lè yẹ fẹ́ fi ẹ̀bù fọ́ gíláàsì? Sẹ́rí gbogbo àwọn tó wà nílẹ̀, wọ́n sì ẹnìkan sì àwọn ẹni nínú program tí mo wò yẹn, ẹni pé àwọn mẹ́rin, òun náà ẹni ẹ̀dẹ̀ tún dákọ̀ pé àwọn mẹ́rin nínú ilé yẹn tó bá mú wọn wípé ọkàn yẹn pé ìjọba ọba fọ́ sí and then ó sọ pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé kóòtù ni wọ́n fi pa Mohbad ni, ó ní kò bá ó lọ́rọ̀ yìí ò bá ti wọ́n bá máa ka scores, àbá máa ka scores. Bẹ́ẹ̀ kìí ṣe.
Kì í sọ̀rọ̀ court.
Kìí ṣe ọ̀pọ̀.
Kì í sọ̀rọ̀ court.
Ipe ọ̀rọ̀ inú ilé, inú ilé, inú ilé, inú ilé, ẹni ẹ tún tẹnu mọ́ pé inú ilé ni àwọn tó pa mọ́lẹ̀ wà. Inú ilé ni wọ́n wà, gbogbo àwọn tó sì wà láyìíká náà ni wọ́n sì pa. Sẹ́rí ọ̀rọ̀ yìí, ẹ fi Èmi ò tẹ̀ sẹ́ni tí tálájì bá lè ṣe sẹ́ni ká kọ́kọ́ gbàgbọ́ ọ̀rọ̀ ìyá àmọ́lẹ̀ kátẹ̀ má tiẹ̀ sẹ́rí ọ̀rọ̀ tẹ̀ yẹn kì í ṣe nǹkan tó yẹ pé a lè máa sọ, a máa dìbẹ́tà, a máa gbà bí a ń gbàgbọ́ tí sẹ́rí àwọn ọ̀rọ̀ tó wà, ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ má gbàgbé pé the first autopsy tí wọ́n kọ́kọ́ ṣe fún ìmọ́lẹ̀, ṣe mọ̀ pé màmá àdúrà yẹn, màmá àdúrà yẹn sọ̀rọ̀ wípé wọ́n lọ́rùn, wípé wọ́n rí àpálí ọrùn rẹ̀. Tí ìyá yẹn sọ, tí ìyá yẹn wọ bí aṣọ bíi red or something like that, mo rántí dáadáa pé bí aṣọ bíi red red kí báyìí ni ìyá yẹn wọ ọjọ́ tó sọ̀rọ̀. Tí ìgbà òjijọ́ kejì, sẹ̀pẹ̀tẹ́rì bọ́ síta, ó ń lu agolé yẹn lórí. Àwọn ìyá mọ̀ pé wọ́n ní wọ́n gun ọ̀nà bíi mẹ́rin márùn-ún àti gbọ́ pé wọ́n gun, wọ́n gun, wọ́n gun, wọ́n gun. Àwọn yẹn ń ba àwọn owó lógun. Ta ló gun? Dírẹ́fà tí wọ́n gbé lọ, mọ́tò tí wọ́n gbé lọ, mọ́tò mẹ́ta. Wọ́n ní mọ́tò mẹ́ta ni wọ́n gbé lọ ibi tí wọ́n lọ.
Ibi tí wọ́n lọ.
Ibo làwọn dírẹ́fà yẹn wà? Àwọn dírẹ́fà tó bá mọ́tò yẹn tí wọ́n ní pé dírẹ́fà kan sùn nulẹ̀, ọ̀kan sùn. Ìpùsùlódé tí dírẹ́fà ti bí yẹn náà lọ nílálẹ́jọ́ yẹn. Ajẹ́ ṣe ẹ mọ̀ bóyá Prado tí wọ́n sọ pé wọ́n fọ́ glass, ṣe ẹ mọ̀ bóyá ìmọ̀lẹ̀ gan lórí Prado yẹn tí wọ́n ní wọ́n rent Prado méjì?
Ọ̀rọ̀ ni.
Sábà bóyá ìmọ̀lẹ̀ ló ní Prado yẹn gan?
Òótọ́ ọ̀rọ̀ ni.
Ṣe mọ̀ bóyá òun ló ní Prado yẹn?
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ.
Sẹ́rí gbogbo ọ̀rọ̀ yìí, sẹ́rí wọ́n kàn ṣe mọ̀ bíi pé kápítẹ̀ máa kí kárí ọ̀nà ńlẹ̀ kó máa fẹ́ tì wá sínú gbó ipe ọ̀nà nu ẹ̀sà ẹ̀rọ ọ̀nà yìí ẹ̀rọ ẹ̀jẹ̀ gba bí mo ṣe rí ọ̀rọ̀ wọn yìí sí ọ̀rọ̀ tí wọ́n gbogbo bí wọ́n ti ṣe àwọn tó sì ń dàrú ìdí jẹ́ ó tún bọ́ síta nísìnyí, ó sọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ mọ́. Ìkábí ló tún sọ. Sọ ó tún wọ ẹ Kàrímọ́ tí gbogbo ìyẹn ni ìyẹn la nílò. Àbúrò náà bọ́ síta, òun náà ń sọ̀rọ̀ sáwọn èèyàn pé wọ́n fi òkú mọ́lẹ̀ káṣí owó. Ṣé bí gbogbo àwọn tó wà nílẹ̀, wọ́n ní gbogbo àwọn tó wà nílẹ̀ yẹn, kò sẹ́ni tó ti ra mọ́tò nu wọn. Wọ́n ní àdúrà ti ń wa mọ́tò níjọ́ kòrónà yẹn, wọ́n ní àdúrà wa mọ́tò, kì í jẹ́ pé mọ́tò òun ló drive mọ́tò tẹ̀, wọ́n ló lè ti ra mọ́tò. Ibo ni gbogbo wọn ti rí owó? Wọ́n ti gbowó ẹ̀, wọ́n ti gbowó owó ẹ̀mí mọ́lẹ̀, gbogbo wọn ni wọ́n ń lò. Òun sọ pé àwọn kan wà lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n fi cash out. Ibo ni Dàrúsà ti rówó ra mọ́tò?
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí àwọn family yìí, àwọn family àwọn ló jẹ́ ká rí ọ̀nà wọ́n àwọn yẹn rí ọ̀nà afẹ́ máa tọ̀nà, wọ́n sì ń di ọ̀nà yẹn. Ọ̀nà ti wà lẹ̀ fún afẹ́ máa tọ̀, wọ́n sì ń di gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi tó wà ní Dubai tó sọ̀rọ̀ lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí
Mr. Ibro.
Gbogbo àwọn tó ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ gẹ́ lórí ẹ̀gbọ́n mi bro tí wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí. Jẹ́rí àwọn èèyàn yìí, wọ́n kàn ń dà wá ríboríbo ríboríbo ríboríbo. Nígbà tá a bá fẹ́ lọ, wọ́n á tún gbé ọkọ̀ ń bẹ̀ pé ẹ̀yin ṣe ẹ̀ lè rí àṣírí ọ̀rọ̀ yìí. Pẹ̀tà wáyé ti rí àṣírí ọ̀rọ̀, àwọn ọlọ́pàá kan ò lè ké sẹ́rí kéde pé táwọn ọlọ́pàá bá fẹ́ ṣe iṣẹ́ yìí, wọ́n mọ ọjọ́ yẹn kí wọ́n ṣe. Like wọ́n sọ nísìnyí pé nígbà tí inú owó tí Davido tí wọ́n sọ pé Davido sign 2 million, wọ́n lówó tí Davido sign sí wọn ó ju 2 million lọ, owó ń lọ bí 11 million. Orúkọ àkáǹtì tó ń fowó ẹ̀ sí, wọ́n lórúkọ bàbá àmọ́lẹ̀ náà fi open àkáǹtì yẹn. Wọ́n tó Dàrúsà ló sì lọ ṣe, òun ò sọ̀rọ̀ lórí yẹn mọ́ nísìn. Ìkẹ́mi ló sọ pé wọ́n send 2 million tí wọ́n sọ kọ́ lọ́wọ́ ẹ̀ ju 2 million lọ tí Davido send is going to 11 million. Wọ́n ti ṣí àwọn ẹ̀ láàrin ara wọn, wọ́n kálukú wọn lọ ra mọ́tò, wọ́n gun mọ́tò, wọ́n wá fi àwọn yìí oníyà sí ọ̀pọ̀lọpọ̀ yá mi ti ní high blood pressure, ọ̀pọ̀lọpọ̀ yá mi ti tó oníṣẹ́. Mo wọ́n kọ́ nǹkan tó pẹ́ nìkan ni pé ó nítorí ọ̀rọ̀ mọ́lẹ̀ òun fẹ́ fail exam, òun tẹ̀ fail ni, òun fail paper kan, Ọlọ́run ló yọ òun. Wọ́n sì ń jayé. Òun wà ń sọ pé àwọn èèyàn ń lo, wọ́n ń gun mọ́tò, wọ́n ń gba gift lórí TikTok. Ìwọ ń bolo ti iṣẹ́, kí ló ṣe tó fi rí owó?
Tó fi rówó.
Wọ́n tún wá bèèrè lọ́wọ́ rẹ̀ pé nígbà tó sàpọ̀ síta, owó ṣóò tí ó lọ ṣe ní Kòròdú yẹn tí òkú bàbá náà ṣe, wọ́n ní pé ta ló gbowó, ta ni wọ́n sanwó ẹ̀ fún? Wọ́n ní mo lè sọ̀rọ̀. Ṣe ti rí pé àwọn family yẹn, wọ́n Dàrúsà ó ní a lot, ó ti sọ̀rọ̀, ó sì ti kó bá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sì ti kó bá rẹ̀.
Ẹnìkan ti sọ ọ́ pé kò nídìí pé kí wọ́n mú wípé tó bá ti mú Dàrósà àtàdúrà, kí wọ́n fi Wùmí lẹ̀ náà, kí wọ́n fọ̀rọ̀, kí wọ́n fi wà ó là méjèèjì yẹn, ó ní wọ́n á sọ gbogbo tó ṣẹlẹ̀. Ẹ wo sẹ́rí ọ̀rọ̀ yìí, ibi tó àti mọ̀ ọ̀sẹ̀ bí ọ̀sẹ̀ mi láti fẹ́ mú lọ́la yìí. Ká tún máa wo ohun tó máa ṣẹlẹ̀.
Ká máa wo ohun tó máa ṣẹlẹ̀, bàbá.
Corona day. Ká tún wo ohun tó tún máa ṣẹlẹ̀ before the corona day again. Ká tún wo ohun tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan sà.
Ẹ bá mi kálàjì o. Ẹni mo kí wọn pé wọ́n kú palẹ̀mọ́ ọ̀sẹ̀ tuntun o.
Wọ́n á gbọ́. Àwa nìyẹn.
Ẹ bá mi kí wọn.
Ó dàárọ̀, ó dàárọ̀ sà.
Tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa.
Ẹ jẹ́ ká máa gbapá bí ká máa fi sọ fún yín wípé ẹ nígbà kì í pọ̀, kì í dùn kó pọ̀ kí n báyìí lọ́bẹ̀ oge ṣe ok, ó di ẹ jẹ́ ká sọ di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Elédùmarè, ká gba bíi ti ọ̀dọ̀ ambassador, ká máa fi sọ fún yín wípé iléyá, káwa náà lọ sinmi, ká lọ ṣẹnu ní, ká lọ ṣe ní bó ṣe yẹ kó wà, ká lọ ṣẹnu déédéé síbí. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá a dá sétò pátápátá pátápátá, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ lágbára Elédùmarè, justice for Mohbad tá à ń wá, a máa rí, a máa gbà, ọkàn wa máa balẹ̀, inú wa máa dùn. Kì í ṣe pé inú wa dùn pé Mohbad kú, but inú wa dùn wípé a rí òtítọ́, òtítọ́ dẹ̀ sọ wá di òmìnira. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ẹ yìí ní orúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, wọ́n ní kí n kí gbogbo yín wípé ó dàárọ̀, happy weekend to everybody. Balógun Babájídé lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí, mo tún kí gbogbo yín wá wípé ó dàárọ̀, happy weekend lágbára Elédùmarè, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.